Mùsùlùmí ni. Ẹ̀rọ ọlọ́run yìí wá ń sọ̀rọ̀ lérí al-jarh wa ta'dil tó jẹ́ odidi ìmọ̀kálọ́dọ̀ àwọn àlùfáà ní ilmul hadith, àwọn àlùfáà ní mustalah. Ẹni wá ń sọ pé Maulana Habib al-Malayin, bàbá ní ilmul jarh wa ta'dil ń ti ń bẹ, kódà wọ́n ti ń lò ní ayé àwọn sọ̀hábà, wọ́n ń lò lérí àwọn sọ̀hábà títí tó fi dérí àwọn àfa aládìsí. Ọkùnrin wa ní bẹ́yẹn bá sọ ọdún tí àwọn aláyege sọ yìí, irú ẹni bẹ́ẹ̀ ò ní mọ̀ nípa hadith, ní pé ilmul jarh wa ta'dil kò sí wọn àdẹ̀ lò ní ayé àwọn sọ̀hábà. Ilmul jarh wa ta'dil káwọn akálàdì sí wọlé kálẹ́lẹ́ yóò wọlé, ǹjẹ́ ń ti ń bẹ, ṣé wọ́n ti ń lò ní ayé àwọn sọ̀hábà anabuwa Muhammad? Ká lè mọ̀ pé àwọn aláyege ṣé ojú ọ̀nà bàbá wà gẹ́gẹ́ bá a ti mọ̀ wọ́n sí bàbá wọn kì í wíwí kú yìí, wọn kì í sọ ọ̀rọ̀ nítorí káwọn èèyàn ó lè láìkì wọn, wọn kì í sọ àsọdùn, wọn kì í sọ àsọlésí. Ilmul jarh wa ta'dil hayakumullah, ǹjẹ́ wọ́n ti ń lò ní ayé àwọn sọ̀hábà kọ́bílà àwọn afá aládìsí tó máa lò? Eléyìí ni question number 1. Ọ̀nà tí afẹ́kẹ́ bá wa lọ lónìí tó bíi mẹ́rin tó sì gùn díẹ̀ díẹ̀ díẹ̀. Hayakumullah, ayyadaka ruhul qudus, akramakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه الأخيار. Àlékún àlàáfíà, àánú Ọlọ́run máa lọ ní máa tẹ̀lé ọ. Bọ́lọ́run ti sọ fáwọn ẹni rẹ̀ nù, báwa sọ fún bàbá Lágége bẹ́ẹ̀. Ẹ̀rọ kẹfà ń ṣe ẹ̀ ṣe àmì dáadáa ni. Ọlọ́run sábà fi dájọ́ fún bàbá Lágége. Alibarika Muhammad Rasulullah. Lè kan fún bàbá bá a ti máa ṣe fún wa. Bismillahir rahmanir rahim. Ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha albayt. Akí gbogbo àwa àlùfáà tí a ń bẹ́ ń jòkó lẹ̀, Ọlọ́run sábà ń kí gbogbo yín, kó tún ṣàlékún dáadáa rẹ̀ fún wa. Ojú ọ̀nà tí a wà yìí, manhaju Ìlórí yabni wala yahdam, yìí máa build ni, yìí destroy. Manhaju yìí a máa pèpè lọ síbi alwasatiya, kíyàn wà ní middle, èèyàn gbọ́dọ̀ gbóná jù, kò sì gbọ́dọ̀ ọ̀rọ̀ jù. Manhaji baba Sheikh Adam ni manhaji náà. Ọlọ́mọ gbèsè wa kó mẹ́ ọlọ́mọ Muhammad kó tó ṣe wá lọ́mọ kí baba Lágége kọ́ra bọ́dà kìyàmà kó ṣe wá nù àwọn àtibáwò wọn. Ọlọ́mọ bá ti ní àtẹ̀lé baba Sheikh Adam, yìí náà ó tó wa. Ọlọ́mọ sọ àṣìbẹ̀ kó jáde baba náà pẹ́. Akí gbogbo wa lẹ́ẹ̀kan sí, akí gbogbo àwọn tí ń wò wá jákèjádò gbogbo ibi tí a ti ń wò wá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
A ní dáwàkà lónìí torí pé n tó lélẹ̀ yìí pọ̀, torí ẹ̀ lè ò ní jẹ́ ká dáwàkà lónìí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé aljarihu wa ta'dil. Èmi náà gbọ́ tí ẹni náà wí tó ní bàbá, ó ní bàbá, ó ní lẹ́nu rẹ̀, ó ní wọn ò máa nípa ilmu aljarihu wa ta'dil táǹpì ní ilmu rijal. Ilmu aljarihu wa ta'dil jawharu kan ni, o ti báwọn jawharu kan ni nínú ilmu rijal, àbí ká pé òun gan ni ilmu rijal. Kọ̀ wá sí nǹkan tí jarihu wa ta'dil tó fẹ́ ṣe, ní tó fẹ́ ṣe ni taqyimu ruwat min haythu al-adala wa dabt. Ní tó fẹ́ ṣe nánu, ó fẹ́ gbé àwọn ruwat, àwọn tí wọ́n gba àdìsí wa, ó fẹ́ sọ fún wa pé eléyìí da makbulu ni àdìsí eléyìí, maridudu ni àdìsí eléyìí. Ní tí jarihu fẹ́ ṣe nánu. Àdìsí tẹ́ bá ti ní àbámú wa, tí wọ́n bá ti jàrá rẹ̀, tí wọ́n sá lọ́gbẹ́, tí wọ́n sì rí wípé síkọ̀ rẹ̀ wò kọ̀ wá sábìtà dáadáa, so òun ni wọ́n jàrá rẹ̀ wípé a nígbà àdìsí sábàbí tí ò ní jẹ́ àgbà rè. Àyídà kọjá pé àdìsí wọn báwọn kọ́ lànàbí wí, kọ́ yẹ kí bá mi ni, àbí kọjá sí wípé àdìsí yẹn gan kọ̀ wá látọ̀dọ̀ ànábì tòtòrà sàn. Èyí tó bá ti wá da tàbí wípé àwọn eléyìí wá gbogbo ṣùrùtù tó yẹ kó pé lára àdìsí, ṣùrùtù kọ̀búlẹ̀ hadith, májẹ̀mú tá a rí ká tó lè gba àdìsí wípé hadha huwa al-hadithu sahih, ọlá làáfíà, òun ni wọ́n pè ní tàdí. Ó ti yé rárí ìmọ̀ yẹn, àwọn etí tó dàrú mọ́ ẹni náà lójú tó fi rò wípé bàbá Lágége, bàbá sọ nú ọ̀rọ̀ wọn kan wípé ẹ̀yìn sọ pé mo mọ gbogbo nǹkan tán, bàbá wíwẹ̀ ẹ̀yìn pàpè mára gbogbo nǹkan, ẹ̀yìn sì ní gbogbo tí ń bá wí ní kẹgbà. Bàbá sọ fúnra wọn níta ń pè ní àmọ́ náà nù. Ó ti bá wọn la yadda'i al-ilma wal-ma'rifa. Bàbá ó pàpè mára pé kò síbi tí bàbá ti sọ wípé onímọ̀ ni mí, bàbá òwú bẹ́ẹ̀. Wọ́n ti jẹ́ onímọ̀ tó tún wá sí ìrìn jẹ̀nà nínú mímọ̀ ni, bàbá wa sọ jáde pé mo nímọ̀, bàbá òwú bẹ́ẹ̀. Mujtahidu ni bàbá. Ó ti bá wọn wala yadda'i al-kamal. Ó ti bá wọn àìwá ní mọ̀mọ́ táwọn bàbá wa sọ statement kan pé àmọ́ kí n sọ̀rọ̀ kọ́ wa ló kó padà sí mi lẹ́nu, bàbá ni ọ̀ tó bẹ́ẹ̀. Ẹ̀ẹ́n lè sọ̀rọ̀ kọ́ wa ni mo kó padà, torí pé ẹ̀ẹ́n ní wí ntí mà, ẹ̀ẹ́n sì ní wí ntí rí bí wọ́n bá rí mi tó yàtọ̀ sí ẹ̀ẹ́n ló mu wa n tá à ń pè ní mujtahid nù. Ó ti bá wọn al-mujtahid lọ́dọ̀ àwọn ní usul al-fiqh, al-faqih. Ó ti bá wọn tá a sì ń pè ní al-mujtahid huwa al-faqih. Ó ti bá wọn alladhi istanbata ahkama al-ahkama ash-shar'iyya min adillati al-kitabi wa sunnah.
Níta ń pè ní fakihu nánu, ẹni tó lè yọ tí ó mú alukur'ani àti sunna, tí ó wà mú méjèèjì lọ́wọ́, tí ó wà tí ó wò yìí, tí ó wò yìí, tí ó wò yìí, tí ó wò yìí, ó ti bá àbí kó wo àwọn masáhìbù mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ, kó wá wo àràhù alfuqaha, tó bá wo àràhù wọn, yóò wá ṣe istinbatu hukumu tiẹ̀ lórí rẹ̀.
Masha Allah.
Ó ti níta ń pè ní mujtahidu nù. Tó ẹni tí ó bá ti lè ṣe yíwọn tó já sí wípé ntí lágbájá wí, ntí má Máàlìkì wí nìkan, ẹ sì gbọ́dọ̀ change ẹ bí Máàlìkì ti wí nu, mọ̀kọ́lídù ni wọ́n pè yíwọn, kì í ṣe mujtahid.
nìkan Masha Allah.
Ó ti al-muqallidu nù ni, mujtahidu sì ju mọ̀kọ́lídù lọ. Ó ti báwọn ala kulli fanni. Naam, sawari aljarihu wa ta'dil, ó ti wà láyé àwọn sahaba, kọ́dà ń bẹ láyé ànábì, àmọ́ kìí ṣe jarihu wa ta'dilu ni wọ́n ń pè é, wọ́n yìí sì yí pé ilmu rijal, gẹ́gẹ́ bó jásí pé fíkíwù ó ti wà láyé ànábì, àmọ́ kìí ṣe fíkíwù ni wọ́n ń pè kẹ́límà fíkíwù ànábì ọ̀mà
Sallallahu alayhi wa sallam.
Ó ti báwọn, àmọ́ ti wà, iṣẹ́ rẹ̀ ti Kọ́ńdà rẹ̀ ti wà tí wọ́n ti ń lò ó láyé ànábì.
Wà.
Òun ló fa gbogbo òfin àti ìdájọ́ tá ànábì ń dá.
Sallallahu alayhi wa
Èèyàn jalè ni, ó ṣe sìnà ni, ó ṣe gbogbo ẹni, ànábì wà ọ̀dà gẹ́gẹ́ bí ẹni tí ń dájọ́ tọ́dẹ̀ ìdájọ́ ṣẹ̀ríà tó ṣẹ̀ríà ti wà, Wọ́n dẹ̀ ti ń lò.
Bẹ́ẹ̀ ti ń lò ó.
Àmọ́ kí fíkú pé fíkú wà wá pé eléyìí ni fíkíwù nígbà táwọn Abu Hanifa dé.
Rahimahumullah.
Tó tọ́ra sàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni al-jarh wa ta'dil tá à ń sọ yìí ń bẹ láyé ànábì, ń sì ń bẹ láyé àwọn sàhábà.
Na'am. Sallallahu alayhi
Kọ́dà àwọn sàhábà máa jẹ́ àrà ara wọn, sì máa dá lára wọn. Òun ló farú àdìsí tí mo sọ ń jù ní wípé Abu Hurairah gbà wá wípé ànábì sọ pé ẹni yòówù tó bá gbá wọn gbé òkú, man hamala janaza falyatawadda, ẹni ó bá bá wọn gbé òkú kó lọ lè ṣe kíni, kó lè sàlùwàlà. Àwọn sàhábà náà ló wá dá a padà sílẹ̀ ni wọ́n sì mú àdìsí fi ṣe rọ́dùn fún pé ànábì wíwẹ̀ wọ́n dá a padà sí Abu Hurairah lẹ́nu pé ah, wọ́n takò pé ànábì ó sọ báyìí.
Sallallahu alayhi wa
Kí ni wọ́n sì ní? Wọ́n jà ráhà rẹ̀ nù, àdìsí wọn máa lọ́wọ́ nù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tí bẹ́ẹ̀ Sayyidina Umar abẹ́nìkan ló mú àdìsí náà wá tí ń wí pé innal mayyita la yu'adhab bi bukai ahlihi alayhi, òkú wọn máa jẹ òkú níyà báwọn ará ilé rẹ̀ bá ń sunkún lé lérí nígbà tó kú. Òun ni wọ́n fi mà náà ẹkún sunsun pé tó kú bá kú tẹ́ ẹ bá ń sunkún, ẹ má sunkún mọ́, wọ́n ní kò ní ní sinmi nù sàré. Wọ́n làwọn màláíkà ọmọ jẹ́ yà tí ará ilé rẹ̀ bá ń sunkún lé lérí. Ìyá ńlá wa Aisha ní kò rí bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anha.
Aisha ló jà ráhà àdìsí yẹn pé ọkọ mi ò sọ bẹ́ẹ̀. Èyí tọkọ mi sọ ni pé wọ́n gbé òkú kan kọjá níwájú ànábì, ó jẹ́ Yahudiya, obìnrin ni.
Sallallahu alayhi wa sallam.
Àwọn yẹn wá ń sunkún, wọ́n gbé lọ́nu sàré, wọ́n wá ń sunkún. Ànábì wa ní innaha tu'azzab bi qabriha, òkúta ẹ̀rí tán gbé lọ́hún ilé jíya nù sàré ni, fa innahum yabkuna alayha, àwọn kan sunkún, àwọn kan sunkún ilé, àwọn kan sunkún fún ta ẹni tí wọ́n gbé lọ́nu sàré, ẹni kan sunkún ni òun lè jìyà. Aisha ní ọ̀rọ̀ tá ànábì sọnù wà mẹ́ tó ànábì ọ̀sọ́ bí wọ́n ti wí ọwọ́ pọ̀ bẹ́ẹ̀ nú àwọn àdìsí, nú àwọn sàhábà tó jásí pé tí wọ́n bá ti sọ àdìsí àrẹ ni tí ó takò wọn láti máa wípé al-jarh wa ta'dil ó ti wà ní aṣọ́rò àwọn sàhábà. Tó lérí èyí nìkan tí ó ti sùn ní sáré bá ń kà kó lè máa yí pé bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ lóòótọ́, òun náà lè wò tíra.
لم يدع شخص
Àwọn àfa aládìsí wọ́n ní lam yad'i ash-shakhsu al-wahid aw lam yada' shakhsun wahidun, ẹnìkan, èèyàn kan kò gbé ilmu kíni?
علم الجرح الجرح والتعديل.
Ilmu al-jarh wa ta'dil, kì í jẹ́ pé nìkan gan ló gbé kalẹ̀.
بل هو علم تطور على مر العصور الإسلامية.
Ilmun Ilmu kíni pé?
هو علم تطور.
Tatawwuri bò ibi má di ní ọmọ jẹun ọdún ayé tatawwuri ó sì sí ń dọ́fà má ṣe má jìlọ ilmun.
علم التطور.
Ilmun ọ̀yànso.
بل هو علم تطور على مر العصور الإسلامية.
Ilmun tatawwara ala marri alkini?
الأصول.
Al-usur al-islamiyya. Bí àsìkò ìsìlámù ti ń dàgbà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ilmu al-jarh wa ta'dil lòun náà ń dàgbà. Ìmọ̀ yẹn ti wà tẹ́lẹ̀, ń bá tatawwuru islam ń bá bọ̀ wá ni.
Bọ̀ wá ní.
حيث نشأت قواعده في عهد النبي صلى الله عليه وسلم.
Sọ̀gbọ́n Nígbà tó jásí wípé kọ́ídà rẹ̀ ayé ànábì ni kọ́ídà al-jarh wa ta'dil ló ti wà, àmọ́ ọkọ̀ tí wọ́n ń pè kọ́hún láyé àwọn sàhábà náà ń bẹ.
ثم توسعت في عصر التابعين.
Gbàtọ́ wá di àsìkò àwọn tábìí, ó tún fẹ́ ọ̀fẹ́ sí al-jarh wa ta'dil.
ومن بعدهم على يد علماء بارزين.
Bẹ́ẹ̀ tún làwọn tó tẹ̀lé àwọn sàhábà, àwọn tábìí tàbíì.
مثل شعبة بن الحجاج.
Shu'batu bunu al-Hajjaj, inú àwọn tó fẹ́ ilmu jarh wa ta'dil inú ẹ̀ ló wà. Ó sì ọkọ̀ tíra lórí ẹ̀.
ويحيى بن معين.
Yahya bun Ma'in, òun náà bẹ nínú wọn.
وأبو حاتم الرازي.
Abu Hatim ar-Razi, àwọn maratibu ilmu jarh wa ta'dil òun ló ṣe, òun ló tó.
وأبو زرعة الرازي.
Abu Zur'at ar-Razi, òun náà.
وصولا إلى عصر التدوين
Tó fi wá di asiru tadwin wa tahqiq, ó ti yé báwọn.
في القرن الثالث الهجري.
Adhalisul hijri. Èyí wọn láti máa wípé ó ti wà bẹ́ẹ̀ láyé ànábì tọ́ra yé ànábì náà, àwọn sàhábì ń gba àdìsí lọ́wọ́ ara wọn pé àwọn gbọ́ ànábì tó sọ báyìí, ẹ̀ha ẹ̀dẹ̀ sẹ́rí torí erí ni wọ́n ha àdìsí sí. Àwọn tí ó bá sí mbẹ́, wọ́n gbọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n bá wà mbẹ́. Ìbá bá ti wá gbọ́ tí bá ń sọ fẹ́ lómi lómi ní bá ànábì ti wí kọ́ yìí.
Allahu alayhi wa sallam.
Bó ti wí kọ́ yìí. Tòun tó bá fi mú ọ, tó bá fi tako ọ̀rọ̀ kan àbí àdìsí kan tó jẹ́ ọ̀rọ̀ ànábì, tó bá fi tako pé bó ti rí, bó ti wí kọ́ yìí, báyìí ló wí, ó ti bá wọn ń jásí pé ó ti sá àdìsí yẹn lọ́gbẹ́nu ni. So èyí bẹ́yìn ti nínú ẹni tó ní kò sí nínú ìjáde wàtàdí lójú ayé àwọn sàhábà, ó ti bá wọn dédé níbi tí Ọlọ́run ní ọmọ adé òun lọ́mọ àmọ́ èyí tí baba Alágége sọ fáwọn Òun làwa tẹ̀lé ẹ̀rí ẹ̀sìn nù ni.
Ọlọ́run járe yín pẹ́. Náà ẹ̀yìn tí ó kàn nísìnyí, Maulana Mudirul Markaz, bàbá tí ń sọ lọ́jọ́ tó ti pẹ́ tipẹ́ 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 wípé tíra tí a mú lọ́wọ́ tí a máa ń sọ pé òun ni Asahul Kutub ba'da kitabillah tí ń jẹ́ Sahihul Bukhari. Bàbá ní ẹ kíyèsí o, ẹ wọnú ẹ̀ ń bẹnu àwọn àdìsí yẹn, àwọn àdìsí tó kù díẹ̀ kàtó. Àwọn yẹn wá ń sin bàbá gbọ́ wípé wọ́n ní Sahih Bukhari complete lódìdí ní ọ̀dà kásì yọkù ní kíláàsì tó wá. Hayakumullah. Sahih Bukhari yìí, bàbá ní àjọ ká chẹ́kì ẹ̀wò fáwọn nǹkan kan bẹ́ẹ̀ tó kù díẹ̀ kàtó, ǹjẹ́ ń bẹ́nu ẹ̀ láwọn nǹkan kan nínú Sahih Bukhari, láwọn àdìsí tí yóò lálàáfíà tó, láwọn àdìsí tí yóò ṣe tó, tí yóò kò ìròyìn tí ń ròyìn fún wa kò beautify Islam, bẹ́ẹ̀ ni kò beautify Ànábì wa Muhammad. Ǹjẹ́ irú àwọn àdìsí bá ní ń bẹ́nu Sahih Bukhari lóòótọ́ bí bàbá Lágége ti sọ pé ẹ kíyèsí o, ẹ jọ ẹ chẹ́kì ẹ̀wò Sahih Bukhari? Bàbá ní àdìsí ni ẹ wò ó ní wọn ní gbogbo òda, ǹjẹ́ ń bẹ́nu ẹ̀ láwọn àdìsí tó kù díẹ̀ kàtó? Ká kíyèsí. Hayakumullah.
Lórí ọ̀rọ̀ Sahih Bukhari, àkọ́kọ́ ni pé mo sọ ní halkọta àlùtàn wípé ẹnìkan àwọn mo wo ìsìmáwù àwọn ulama o sàlàfíyà ní ọ̀dọ̀ wa níyà yìí.
Na'am.
Inú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní baba Alágége ń sọ wípé Sahih Bukhari o kò dáa, gẹ́gẹ́ bí wọ́n ti gbé kalẹ̀ nkí baba ní Sahih Bukhari ọ̀dà, àdìsí ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀dà. Wọ́n wá lọ mú àwọn ọ̀rọ̀ Sheikh Adam wá tí wọ́n fi sọ̀rọ̀ nípa Sahih Bukhari wípé inú àwọn àfa àpanupọ̀ pé Sahih Bukhari o àdìsí tó lálàáfíà ni, pé ẹni ó bá sì jẹ́ ohun tí ń bá ń wá nímọ̀ nípa hadith kó lọ lè ka àwọn kutubul ahadith, ka Sahih Bukhari wa Muslim, pé baba mẹ́sàn rẹ̀ lóòótọ́ náà mẹ́sàn rẹ̀ nù tíra. Àwọn baba Mudiru ọ̀sọ́ wípé tẹ́lifíyàn bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ takùyàn, tó bá fẹ́ sinákìdù fún yàn, àbọ̀ ọ̀fẹ́ àárọ̀dà èèyàn lórí masala kan, téèyàn bá fẹ́ wà munsif tó sì fẹ́ lo àmánà, àkọ́kọ́ ni pé dédé ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ ló gbé wa, ọ̀gbọ̀dọ̀ filé ntẹ́nìyẹn ò wí ò gbọ́dọ̀ sọ, ntó sì wí ò gbọ́dọ̀ yí padà, ò gbọ́dọ̀ yọ kúrò mẹ́. Dédé ntó wí ló wí, dédé yìí wọn lọ́wọ́ àfi fọ èsì ntọ́ bá fẹ́ fọ lórí ẹ̀. Àmọ́ àwọn èèyàn wà yìí síbẹ̀ nígbà tí èèyàn ní Sahih Bukhari, ẹ yẹ̀ wò dáadáa, àwọn nǹkan tí ò da tó jẹ́ ìdọ̀tí tó bú ànábì ń bẹ́ńbẹ́, àwọn nǹkan tó bú Ìsìlámù ń bẹ́ńbẹ́, àwọn èyí tó fi parọ́ mọ́ ànábì ń bẹ́ńbẹ́, tí èsì ànábì tí wà yẹn ọjọ́ ìwà ànábì bọ́lọ̀ ti ròyìn ẹ wo eléyìí yọ yàtọ̀ fún bọ́lọ̀ ti ròyìn yà, ẹ wo yọ yàtọ̀ fún ànábì tí ń sin yà. Kéèyàn wá ní ẹ yọ àwọn yìí ń kú ń bẹ̀, ẹ jí ọsẹ ku àwọn èyí tó ṣe é gbé hàn tó lè tún àwùjọ Ìsìlámù ṣe. Nígbà bàbá wí bẹ́ẹ̀, kéèyàn wá ní oníṣọ́ Buhari ọ̀dà, wọn èyí rojọ́ bẹ́ẹ̀. Àbòsí kí ni mo pè é? Àbòsí ni wọ́n ń pè yàn àti nifak. So baba Sheikh Adam, kéèyàn mú ẹ̀rí wá pé Sheikh Adam sọ Bukhari da ẹ ní ká máa lo sọ Bukhari lóòótọ́, baba kọ́nu tíra, àmọ́ sí baba náà ló tún kọ́nu tíra wípé wáfìl Bukhari ahadisun lawla dhiqatuna bi ruwatiha lataraddadna ala fi qabuliha. Baba ní bẹ́ẹ̀ nínú sọ Bukhari àwọn àdìsí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mùlánà Sheikh Adam wíyẹn nù tíra lawla dhiqatuna bi ruwatiha, àti ìbá jẹ́ pé agbára lé àwọn tí wọ́n ní wọ́n gbà wá, a rí pé àwọn òdúlù ni wọ́n, àwọn èèyàn tí wọ́n ní wọ́n gba àdìsí wọn wá, a rí pé àwọn èèyàn rí ni wọ́n, ó ní ìsìnàdù tó dáa, tí kì í bá ṣe bẹ́ẹ̀ lataraddadna fi qabuliha, a bá dáa padà pé eléyìí ọjọ́ tà nàbì.
Sallallahu alaihi wasallam.
Walakin qabalnaha, mùlánà ṣe kàbọ̀ àgbà wa garbalnaha, àwájọ èyí tó bá yẹ ká ṣe tàwílù ẹ̀, á ṣe tàwílù ẹ̀ níyànjú wípé eléyìí àfi ká yí káfẹnu yí eléyìí padà kó má jọ nǹkan mi lójú àwọn èèyàn. Sheikh Adamu ní ká yọ kú títọ́ àwọn jọ àyè bẹ̀kọ́ ẹ̀ babalágége tó ní wọ́n wí pé ẹ yọ kú òun bẹ́ẹ̀, òun ní ń da nǹkan rú lónìí.
Masha Allah.
Ọ̀dà alhuwa bid'un.
Sáwọn aláìní àkọ́kọ́ tó kọ wí bẹ́ẹ̀.
Àbí alhuwa bid'un min ulama il hadith Alladhina yantaqiduna Sahih al-Bukhari, àwọn tí wọ́n ń sọ pé Sahih Bukhari, tí wọ́n ń sin nákìlù fún, tí wọ́n sì ń dọ̀ afa Sahih Bukhari, tí bàbá Mudiru ni àwọn àkọ́kọ́ ni.
Náà wà fa aládìí.
O ti wa Hunaka ulama al-hadith al-muta'ammikuna fi ilmi al-hadith.
Àwọn ti ṣe ṣáájú wọn. Bí àwọn afáwo.
Àwọn tí wọ́n máa ka Sheikh al-Albani, kò sẹ́ni tí wọ́n ma Sheikh al-Albani. O ti wa ọ̀dọ̀ afa ba'd ahadith Sahih al-Bukhari. Albani sí Albani dọ̀ afa rẹ̀. Ibn Hasim òun náà dọ̀ afa Hadith Sahih Bukhari, ọ̀dọ̀ afa àwọn kan bẹ́ẹ̀.
Hadith.
Wà Daraqutni, Daraqutni ọsọ hadith Bukhari ní hadith yìí lẹ nàǹkọ́ yẹn dọ̀ afa nǹkan nù ni wọ́n hadith yìí lẹ kọ̀ lẹ́sẹ̀ lẹ̀. Daraqutni náà o ti bá wọn a yantakidu ba'd ahadithihi àtàbàlàgàtì adadu al-ahadith al-muntaqada fi Sahih al-Bukhari àtàbàlàgàtì 120 hadithan.
120.
120 hadith ní Daraqutni iná ló ṣe tẹ̀lé àyìnfọ́ ẹ̀.
Masha Allah.
Ló ṣe intiqadu ẹ̀ inú Sahih Bukhari. Eléyìí ọ̀lọ́, ó sì mú àwọn ẹ̀rí tí ó fi lọ wa, eléyìí ọ̀lọ́ torí gbogbo àwọn táwí Albani, Al-Albani, Sheikh Muhammad Nasiru àbí Al-Albani, inú àwọn àfa aládìsí tí wọ́n jí dùnú àdìsí ni Sàlàfíà tún wà ní.
Masha Allah.
Tó yẹ pé ojú ọ̀nà Bukhari, àdìsí Bukhari náà làwọn náà ń lò. Ó ti yẹ báwọn àdìsí wọn náà ni àwọn náà wọn làdìsí ní tí wọ́n gbẹ́sẹ̀ lé tán gbára lé ní àwọn gbà wọn ní àmánà ilmu àlìmíyà tí wọ́n ní wọ́n rí pé àwọn àdìsí eléyìí ọjọ́ tànàbí, eléyìí ọjọ́ tànàbí, eléyìí ọjọ́ tànàbí. So wọ́n ṣe tẹ̀lé àyìnfò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àhàdìsí yẹn. Ìwádìí àfa ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsí yìí, èyí wọn ò túmọ̀ wípé Sahih Bukhari ó sì wà àsọ́hù rẹ̀.
Àwọn afáà ti ń bẹ lásìkò tiwọn.
Kí ni contribution tí wọ́n lè rí pé àwọn Albani?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àfa Sálàfí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ti fẹ́ràn Albani tó tí wọ́n sì ní sẹ́kọ̀ sí ìmọ̀ rẹ̀. Ó ti bá mọ̀súkù ni níbi mímọ̀, kódà níbi ilmu hadith. Bọ̀dún wọ́n ti ní tóun náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n láwọn ọ̀fà àwọn ọ̀tẹ̀lé Sheikh Albani lérí tẹ̀lé àyífò àwọn.
Àwọn eléyìí tí ń sọ fún Aláyége, àwọn gbà wọn náà sọ bẹ́ẹ̀.
Àwọn gbà wọn náà gbà fún Albani wípé àwọn ọ̀tẹ̀lé Albani lérí pọ̀dọ̀ àfà ba'd ahadisihi. Ó ti wá pé àwọn ọ̀tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ sàlàfíà náà tẹ̀lé, tó jásí wípé ara wọn náà ni.
Hayakumullah.
So àfa àwọn náà ni wọn ò sì tẹ̀lé nínú àwọn aráwù yẹn.
Babalágége kọ́lẹ̀ náà àkọ́kọ́.
So àwọn aláìkọ́lẹ̀ náà àkọ́kọ́ Daraqutni, àwọn àfa àtakò náà, Daraqutni, àwọn àfa àtakò wọn ni èyí tó ṣe àwọn ọ̀faramọ́ bó ṣe lè dùn àfa irú àwọn àdìsí gbogbo ẹ̀ náà lápàdà àpàdà ọlọ́run jà àkàbí àwọn kìnìún.
Ǹjẹ́ báwọn afáyí tí wàá ṣàlàyé bí wọ́n ti sọ yìí, ǹjẹ́ lóòótọ́ làwọn àhàdífù dọ̀ìfà ṣé ń bẹ nínú Bukhari lóòótọ́?
Nínú Bukhari àwọn àdìsí dọ̀ìfà ń bẹ́ẹ̀, àdìsí dọ̀ìfà ń bẹ́ẹ̀, ó ti bá wọn. Gbogbo èyí táwọn àfa òní àdìsí yìí yọ jáde yìí, ó ti yé, tá a bá gbọ́ sí tí lóòótọ́, tá a wò tá a kà tá a dẹ̀ gbọ́ sí tí lóòótọ́, èyí tí ó bá ìwà nábì mú ń bẹ́ẹ̀, èyí tó tàbùkù ànábì ń bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Irú àwọn àdìsí yẹn tí wọ́n dọ̀ àfa, inú ẹ̀ làwọn àdìsí tí àwọn àríwáyà tí wọ́n gbà wá wípé anabi Suleiman kọ́hún, ó ti bá wọn, ó ní òun fẹ́ tọ́ fa gbogbo àwọn ìyàwó òun lẹ́nu alẹ́ mọ́jú, pé gbogbo ìyàwó òun fẹ́ tọ́ fa gbogbo wọn, òun jẹ́ kí gbogbo wọn bímọ sọ́wọ́ kan náà, kó lóyún lẹ́ẹ̀kan náà, kó sì bímọ lẹ́ẹ̀kan náà. Ó ti bá wọn. Nígbà wá sí wọn ní gbogbo ẹnìkan náà lọ́wọ́ lóyún nù wọn, gbogbo àwọn ọ̀rọ̀ yìí náà inú àdìsí, ó ti bá wọn, àwọn afá aládìsí ni àwọn òsítúrà ni.
Masha Allah.
Sẹ́tgẹ́t àbí àdìsí pé Ọlọ́run ó sọ̀kalẹ̀ láti sámà, yóò wá sí sámà ayé yìí, yóò wá tẹ́wọ́ rẹ̀, yóò wá ní mọ́ni lẹ́sìn yẹsà alúní fa ọ̀rọ̀ tí àwọn kìíní àdìsí yẹn, ó ti bá wọn dọ̀ àfà rẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn àdìsí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ innal abda la yatakallamu bi kalimatin min ridwan la yulqi laha bala yarfa'u Allahu biha kìnìkan, gbogbo àwọn àdìsí ọ̀pọ̀ bẹ́ẹ̀ mi wọ̀n ti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ táwọn àfa aládìsí dọ̀ àfà rẹ̀, wọ́n sì lọ lè wo isnad kí wọ́n tó lè dọ̀ àfà hadis, wọ́n wo isnad rẹ̀, tó bá wo isnad rẹ̀, tó bá rí kọ́lá láàfin àwọn òwò mọ́tínú ẹ̀ ní ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣé ó ní sanadi tó da ibi tí ń bọ̀ wá àti ibi tí ń bọ̀ wá débi ó dé yìí ọwà òkè kò sí nǹkan kan bẹ́ẹ̀, òkè kí ni mọ́tínú ẹ̀. Ntí mo lánàá Adamu wa sọ ni pé inú ọ̀rọ̀ Sheikh Adamu táwọn gbẹ́sẹ̀ lé, Sheikh Adamu ní ìsásọ́ha as-sanad wal matn fala budda min riwayatiha wal amal bihi. Ọgbọ́ làbúdà min riwayatihi wal amal bihi. Sheikh Adamu ní tí sanadu àti matinu bá dá, Sheikh Adamu ní àkòsí àgbọ̀dọ̀ sí méjì mà àgbà àlù a rí i pé sanadu dá. Níta pé sanadu ni pé ibi tá àdìsí yẹn ti ń bọ̀ wá, ibi tó lálàáfíà ni, àlàáfíà ni ń bá bọ̀ wá sí débi ó dé. Àbá wo ti ń bẹ nínú rẹ̀, a rí i pé ntọ́ wà nínú rẹ̀ yìí, àwọn tó gbà wá ibi tí ń bọ̀ wá pé àwọn tá àgbọ̀dọ̀ kẹfí sí ni. Tó ẹgbẹ́ tó bá ti gba ọ̀rọ̀ wá ní àwọn eléyìí parọ́. Ó ti bá wọn, àlù sídìkì ni wọn. Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n gbà wá, tí wọ́n láwọn gbà wá, tí wọ́n kọ́ lẹ̀ yìí, ó ti bá wọn, ọ̀rọ̀ wọn ò lálàáfíà. Ó yàtọ̀ fún bá nàbì tí wo bí tí ojú tá nàbì fi wo nǹkan, ó sì yàtọ̀ bá nàbì sí ń sáyé, bá nàbì tí lo ayé ẹ̀, ó yàtọ̀ fún bí wọ́n ti gba ilé yìí wá. Tó bá ti rí báàní, ó ti èèyàn sọ àdìsí wọn, kọ́dà káwọn àfọ ọmọdọ̀ àfà rẹ̀, ìwọ́n náà dọ̀ àfà rẹ̀ fún ẹ tó bá jó mímọ́. Ọgbọ́.
Àwọn tó gba àdìsí yẹn wá, àwọn tí afọkànbalẹ̀ sí ni.
Àmàdìsí àwọn àdìsí pé ní tí bẹ́ẹ̀ nù àdìsí yìí kò jọ, kò dáa ká tiẹ̀ wí jáde pa nàbì rí báyìí. Irú ẹ̀ ní kúnlá nàbì fẹ́ Aisha ní ọmọ ọdún 6, ó sì jábàálẹ̀ rẹ̀, ó dì sẹ́jẹ̀ lọ́mọ ọdún 9. Ó ti bá ẹ̀rí pé bàbá wo dáadáa, ẹ̀rí pé ọ̀rọ̀ yẹn kò sí àǹfààní kankan tí Islam fẹ́ jẹ mbẹ́, kò sí àǹfààní kankan tá ànábì fẹ́ jẹ mbẹ́, kò pọ́n ànábì lé, kò buyì ká ànábì, kò buyì kúnnù búwa rẹ̀ lálùmọ́ láwùjọ gan ní kí là ń pè àwùjọ society. Ó ti yẹ bá wọn kọ bala ká yìí mọ ká pé odidi ànábì ló ṣe irú nǹkan báyìí. Èyí wọn ni wọ́n ń pè ní lẹ́gà, kílẹ̀ máa ń pè náà illegal bí child abuse nù ni. Irú àdìsí wọn ọ̀dọ̀ àfà rẹ̀ bọ́n sọ yìí ni ìwọ ọ̀dọ̀ àfà rẹ̀ ń tiẹ̀ pé eléyìí ọ̀dà ẹ má fi ròyìn ànábì. So èyí tí baba alágége ń pèpè lọ sí ibẹ̀ nù ni. Naam, sẹ́wálé àdìsí dọ̀ìf, èèyàn lè lò.
Lọ́nà wo?
Èèyàn lè lo àdìsí dọ̀ìf tí sanadi bá tọ́wà, tí sanadi bá wà dọ̀ìf, tí matinu rẹ̀ bá sì lálàáfíà. Rubba hadizin dọ̀ìful isnad sahihul ma'na, wa rubba hadizin sahihul isnad dọ̀ìful ma'na. Ọgbọ́. So bí idha kana al-hadith sahih al-ma'na da'if al-isnad fal-hadith sahih, wa idha kana al-hadith da'if al-ma'na sahih al-isnad wal-hadith fal-hadith da'if. Bí hadisi bá lálà, bí matinu n ti bẹ́ẹ̀ nù hadisi bá da, àmọ́ sanadu rẹ̀ ọ̀da, da'ifu isnad ni ó ti yé. Àmọ́ n taari hadisi da'ifu ni ẹni tọ́ra àwọn tó gbà wá, àwọn tí wọ́n kẹ́fí sí ni wọ́n nígbà wọ́n láwo taari gbogbo ẹ̀. Ókè, kí làdísì yìí ń sọ? Àdìpá hadisi yìí ń kọ́ wa bá ti ṣe láwùjọ, ń kọ́ wa bá ti wà nínú fámìlì, ń kọ́ wa bá ti dẹ̀bí pọ̀, ń ròyìn ànábì dáadáa fún wa, ń fún wọn lẹ́ẹ̀sáǹpù rẹ̀. Àbí ọ̀rọ̀ tí àdìsí yìí sọ òdodo ọ̀rọ̀ ni, kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ kọ̀parọ́ mọ́ ànábì. A gbọ́dọ̀ kẹ́fí sí wípé ànábì ọ̀gbọ́dọ̀ sẹ́rù eléyìí. Àti pé àwọn bàbá ànábì lọ sọ ó tó bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí dáa lóòótọ́, àmọ́ ìsìnàdù rẹ̀ ọ̀dà, àdìsùn sọ̀híhù lẹ́pẹ́ àdìsí yẹn. Ó lè má gbà abẹ́ bí n ti ń wíwù. Ó ti torí pé dọ̀ọ́yìfù ìsìnàd dọ̀ọ́yìfù lọ́dọ̀ tiẹ̀, ó ti sọ ihul isnad sọ wàlá kódà bí kí mátínú rẹ̀ kọ́ dáa jù bẹ́ẹ̀ lọ, ṣé ìsìnàd rẹ̀ ti wà dọ̀ọ́yìfù wọn ní àdìsí wọn ọ̀dà, kí mátínú rẹ̀ ọmọ wa dáa kó burú jáì, ṣé àdìsí yẹn ṣé ìsìnàdù rẹ̀ wà òkè débi tí ń bọ̀ wá sọ dáa sáwọn tí wọ́n lọ gbà wá sáwọn tó dáa ni sọ ihù ni kódà kó jẹ́ pé ànábì ní bú.
Ṣé kò dẹ̀ ní ìtumọ̀ pàǹpàrọ̀ mà nábì?
Ṣé tá a bá lò bẹ́ẹ̀?
Àdìsí tí mátínú rẹ̀ dáa, tí ìsìnàdù rẹ̀ wá dáa.
Nígbà tí a bá wò náà ni Muhammadu Mambali Òun Ahmadu ọmọ Hanbali máa lo àdìsí da'if, ọgbára lé la ya'tamidu ala rai, ọgbára lé rai wal qiyas kò faramọ́, walakin ya'tamidu ala al-hadith walau kana da'ifa. Agbára lé hadith, kọ́dà bá hadith wọn bá jẹ́ hadith da'if, Ahmadu ọmọ Hanbali ni ó pè mí kí n lo hadith da'if, hadith tó lẹ tí sanadu rẹ̀ lẹ, tí mátínú rẹ̀ sì da tó tún nǹkan sí ju kí n fi làákàyè ara mi kí n fi rori lọ.
Masha Allah.
Ìdí rẹ̀ tá a fi lè lo hadith da'if láwọn àyè kan. Báwa ti alọ́ gbogbo èyí tí Albani dọ̀ afa wọn, èyí tó a bá rí mbẹ́ tó a rí pé Albani dọ̀ afa ilé, àmà rí pé eléyìí sì ó ṣe é fewé mọ́ àmà lò. Èyí tó a bá rí pé eléyìí ọ̀dà lóhun tó fi dọ̀ afa lóòótọ́ kọ̀ dá lóòótọ́ à nílò. A rí hadith kanú hadith Ànábì Muhammad Tá nàbí ní innal ma'a la yunajjisuhu shay'un illa ma galaba ala rihihi wa ta'amihi wa lawnihi.
Sallallahu alayhi wa sallam.
Táwọn àfọ̀n fi kí wọn máa lò wípé hadith omi o, kò sí nǹkan kan tó lè kó ẹ̀gbin bá àfi tá a bá rí wípé taste rẹ̀ ó change, òórùn rẹ̀ ó change, àwọ̀ rẹ̀ ó change. Awo omi, a rí wípé omi yìí bí ṣe ń rùn yìí, ẹ̀gbin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Atọ́wò, a rí wípé omi yìí ò da. Àbá wo lójú, a rí pé ìdọ̀tí ní bẹ́ẹ̀ bí omi yìí ó ti bá wọn. Aládìsí ànábì sọ wípé bómi bá ti rí bá ní a gbọ́dọ̀ lo ntó lè kó nájà ṣùgbọ́n omi tán fi ń pe omi ní alimahu, kílẹ̀ ń pè anajis, omi tọ́lẹ́gbin tí ọ̀tọ́ ká fi ṣe ìbádà.
Tí yóò tọ́ Ìbádà.
Imam Shafi'i ní àwọn àfa wa ní ìsúnádù àdìsí yìí, ìsúnádù tó wà dọ̀ọ́yìfù ni wọn aládìsí yẹn wà dọ̀ọ́yìfù ni. Imam Shafi'i ní bàbá tiẹ̀ wà dọ̀ọ́yìfù sẹ́, ọ̀rọ̀ tí ń sọ yìí ṣé kìí sòótọ́? Imam Shafi'i lọ́dọ̀ tiẹ̀ onísọ̀rọ̀ tí ń sọ yìí sòótọ́? Ṣé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n là nàbí kàkalẹ̀ pé ó lè kó ìdọ̀tí bá omi yìí, ṣé mẹ́tẹ̀ẹ̀ta ò lè kó ìdọ̀tí bómi? Wọn ló lè kó ìdọ̀tí bá omi yẹn lò ó.
Allahu Akbar.
Èyí ń dáa kẹ́ lò ó. Wọ́n yẹ pé dédé tí wọ́n ló wí bẹ́ẹ̀ náà ní lóòótọ́. Ẹ̀yin náà wò ọgbọ́, ẹ̀yin náà ṣe kíni, ẹ̀yin náà wò. Làwọn àfa aládìsí wa ní pé alhadisu da'if, ọgbọ́, alhadisu ad-da'if in lam yuhtajja bihi la yudfa. A gbọ́dọ̀ àdìsù wọ́n làbí bàbá lè fi bàbá pé àdìsù da'if yẹn fẹ́ máa lò má lò àní olóńtúláṣì, àmọ́ ọ̀gbọ́dọ̀ sọnù tọ́ba jásí wípé mátínú rẹ̀ bá wà lálàáfíà, téńté bẹ́ẹ̀ nínú rẹ̀ tálàáfíà bá bẹ́ẹ̀ ọgbọ́.
Àgbọ́yé.
Gẹ́gẹ́ bí eléyìí ti rí nù ń jásí wípé sọ̀rọ̀ Bukhari, àwọn àfáà tí wọ́n ti sá lọ́gbẹ́, wọ́n ti ṣáájú. Èyí tó babalágége ń wílò ní kì í ṣe bídà, kì í ṣe tuntun.
Wíwí rẹ̀ gan.
Wíwí rẹ̀ kì í ṣe bídà.
Àwọn tí wọ́n wí.
Àwọn táwọn wí gan kì í ṣe tuntun pa àwọn akọ́kọ́ wí kọ́. Tọ́ba yẹ kó àwọn anábà kọ́ wí láàmú àwọn pé tọ́ ẹja tó ẹja wa náà tó máa. Àmọ́ gbogbo àwọn àfáà tí wọ́n ti wí, pàápàá jùlọ láwọn àfáà tó jẹ́ àfáà sàlàfíà, Albani náà tó fún sabilul misal wípé Albani dọ̀áfà ba'dọ ahadisi Sahih al-Bukhari, ó ti bá wọn.
Ayakumullah.
Wa hadha yakfina hujja, èyí náà tó wa ní hujja wípé Albani dọ̀áfà hadisi Sahih Bukhari.
Ẹ wá dámọ̀ ní pé a bá rí àwọn àhàdífù dọ̀ọ́yìnfà tí mọ́tínú rẹ̀ wá da, a lè lò.
Da'ifatul isnad wa sahihatul matn. Tá a bá rí bẹ́ẹ̀, a lè lò ó.
Níbi ìbádà bíi àádá.
Tó bá jẹ́ pé ibi ìbáàdà ní tari pé ntọ́kọ wa tó dání, alo. Tó bá yẹ pé ibi àádà ní tari pé ntọ́kọ wa tó dání, alo. Tó bá jásí wípé èyí tó wá sọ yìí wù yìí ntọ́kọ wa ọ̀dà, gẹ́gẹ́ bí àdìsí tí ń wípé bọ́ọ̀ bá ń kírun lọ́wọ́, tẹ́nìkan bá kọjá wájú rẹ̀, tí dànù. Bàbá tó kọjá lẹ́ẹ̀kejì, tí dànù. Bàbá kọjá lẹ́ẹ̀kẹta, wá jánu kẹjà kọ́ bàjá kọ́ kẹjọ gbá ìtí ara yín kẹ lura yín pé èyí ṣe tí ń kírun lọ́wọ́ tó ń di sọ́ọ̀bù mi. Ẹ mà pé irú àdìsí yẹn kò bá ìwà ọmọlúwàbí lọ, number one. Ẹlẹ́ẹ̀kejì, kò bá ìwà kọ́ídà àti ṣurutu sọ̀láàtì, kò bá mu. Irú àdìsí kọ́dà kọjá sọ ihul isnad, natrukuhu wala na'mal bihi.
Ayakumullah.
Naam.
Ẹlẹ́ẹ̀kẹ́ ní wáyé mbẹ́, al-Imam al-Bukhari gẹ́gẹ́, afa Bukhari aládìsí.
Rahimahullahu ta'ala.
Ọlọ́mùbá sàlékùn kẹ́ fún wọn. Àwọn sàlàfíà wàhábíyà, hadith yìí náà ni nǹkan tí wọ́n gbá mú kókókókókókó. Ẹ ti jábọ̀ ń jó ni pé kò sí ẹsẹ̀, kò sí wàhálà níbi kéèyàn máa wá ka ìtàn tí àwọn aṣáájú kọ kalẹ̀ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Imam Bukhari, ǹjẹ́ wọ́n ní wọ́n ṣe àbí wọ́n láṣepọ̀ pẹ̀lú àwọn Ṣíà? Imam Bukhari, ǹjẹ́ wọ́n láṣepọ̀ àbí wọ́n ní wọ́n ṣe pẹ̀lú àwọn Ṣíà? Torí àwọn sàlàfíà wàhábíyà tó ní anything tó bá ti attached mọ́ àwọn Ṣíà, wọn àti ẹ̀fẹ́ gbọ́, wọn àti ẹ̀fẹ́ rí tíra àwọn, wọn àti ẹ̀fẹ́ gbórúkọ yẹn sí tíra. Imam Bukhari gan bidat, ǹjẹ́ wọ́n ní ń ṣe pẹ̀lú àwọn Ṣíà tí wọ́n jẹ́ àwọn táwọn náà ti ṣáájú tí wọ́n bá ṣe tán jọ lògbà tí wọ́n dẹ̀ jẹ́ Ṣíà? Imam Bukhari sọ bá wọn lò, báwọn náà ti jọ lò pẹ̀lú wọn, kí náà jọ ṣíẹ̀ láàrin ara wọn tí ó dẹ̀ fàjà, tí ó dànkan rú látọ̀dọ̀ Imam Bukhari láwọn Ṣíà táwọn náà ti lọ.
Ibi tí a dé yìí, ibi agbami ọ̀rọ̀ nù ni.
Ayakumullah. Òkè ẹ̀fẹ́ fẹ́ lójú.
Èyí tá a kọ́ fẹ́ máa tí mo kọ́ fẹ́ sọ mbẹ́ ni pé àwọn Ṣíyà, àwa alùsùnà, pàápàá jùlọ sàlàfíà, ó ti wá wọn àfẹ́ rí Ṣíyà lójú. Àwa sì ń sọ, abalágége sì ń sọ wípé àwọn Ṣíyà yìí tọ́ ifá Ìsìlámíyà ni wọ́n, firqatun Ìsìlámíyà.
Wa nukiru dhalika.
Wa nukiru dhalika, àmà àgbà wípé Islam mùsùlùmí ni wọ́n, ó ti bá wọn.
Naam.
Ẹ̀hẹ́n, àwa sì ń lásìnà ṣàyìn a sínú Ṣíyà.
A dẹ̀ promote Ṣíà.
Walmudir laysa ṣàyìn.
Bàbá òkè ń ṣe Ṣíà. Torí bẹ́ẹ̀ nú ẹnìkan tó yẹ pé òun dúró láti bo programu ní láti jẹ́ kí announce pé Ṣíà ni.
Ọ̀hún, ara ò bàbá yẹn lastu ṣìyàn. Walaysa almudiru ṣìyàn, torí pé kò sí àdárù Ṣíà lára bàbá, kò sí àdárù rẹ̀ inú ilé ní markaz, kò sí wọn àtìrìtì topic kan tí ń jẹ́ Ṣíà, àmọ́ wọn tìrìtì sunna markaz.
Masha Allah.
Ibi táwọn náà ti já lókè Agodi, kò sí síyà, kò sí tọ́pì kan tó yẹ pé kí tíra kan tó yẹ pé tíra síyà ni wọ́n ń ké, kò sí. Wọn àdẹ ké tíra síyà ní markaz, gbogbo furu ul markaz, kò sí bí wọ́n ti ń ké tíra síyà. Àmọ́ bàbá Lágége ń jẹ́ àmọ́ nǹkan méjì bàbá fẹ́ lò. Nǹkan alákọ̀ọ́kọ́ ni wípé àwọn síyà yìí o, ó ti yé wa, mùsùlùmí ni wọn, àmọ́ aláṣejù ń bẹ nínú wọn, gùlátù. Àwọn aláṣejù bẹ nínú wọn. Àwọn tó jẹ́ aláṣejù wọn á takò wọn. Àwọn tí wọ́n yé jẹ́ aláṣejù á pè wọn lọ́mọ ìyá, ọmọ ìyá wa ní síyà.
Mùsùlùmí làwọn náà.
Ikhwanul Muslimin ni wọn.
Aláṣejù ń bẹ nínú àwọn alùsùn náà.
Inú àwọn alùsùnà aláṣejù ń bẹ ń bẹ, mutasaddidun, àwọn tó yẹ pé tí wọ́n lé ìbára náà lórí social media.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn kan sì ń bẹ tó yẹ pé tí wọ́n ò lágbára, tó yẹ pé ọ balance, wọn à ní dààmú wa, wọn ní kó gbogbo wa sínú iná, àmọ́ wọ́n máa sọ bí tá a bá kù sí pé ẹ̀tọ́ lè yìí ṣe, ẹ̀tọ́ lè yìí ṣe, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà, wọ́n ń sọ fún wa.
Balance. Masha Allah.
Wọ́n sì ń sọ fún wa yìí náà, wọ́n ń sọ bìlín.
Akramakumullah.
Iná ni wọ́n fi ń sọ àwọn yìí ń ahàlùsúnnà ni wọ́n, ó ti alhaki sàlàfíyà gidi ni wọ́n.
Masha Allah.
Àbẹ́ ìtọ́ bá ti ní àwa ayé sọmọ àyà àwọn nínú Ìsìlámù mọ́, àlè kọ́dà ní kakunu sàlàfíyà gidi, a sì ní kakun ahàlùsúnnà gidi.
Ayakumullah.
So kò burú bí kí ahàlùsúnnà kẹ́ni tó jẹ́ Sàlàfí kọ́ tako súfí lórí nǹkan kan, àmọ́ kò gbọdọ̀ dà wá nù kọ́ wá ní kèfèrí là wa, àwọn èyí ṣe mùsùlùmí mọ́, tàṣà dùdù nù ni.
Àwọn tá sálámọ̀ sí wọn ni kèfèrí láàrin ilé.
Tàṣà dùdù ni. Tẹ́lá àwọn alùsùnà àbí Sàlàfí tí ń bá tá àbájọ ń bá wọ́, tá à ń jọ ń dòde, tá à ń sálámà síra wa, ó ti bá wọn sàlàfíà gidi nù. Èyí tó bá ti wá lóhùn ọba wa ṣe mọ́ pé àwọn ilé kọ́dà ìgbọ́dọ̀ mẹ́yà bá kí wọn gan yóò tún wọná tí bá so èyí wọn ọ̀dà bẹ́ẹ̀ ni wọ́n bẹ́ nù kí la pé.
Ń bẹ nù alùsùnà, ń bẹ nù àwọn ṣíà.
Ń bẹ nù
Gùlátù ń bẹ nù alùsùnà, gùlátù ń bẹ nù àwọn ṣíà.
Bẹ́ẹ̀ nù àwọn ṣíà náà.
Ayakumullah.
Ni bàbá wọn wí pé a gbọ́dọ̀ fẹ́ wọn gẹ́gẹ́ bí ọmọ ya, torí sẹ́yìn náà àlí tí wọ́n ń tẹ̀lé sàhábì ànábì ni. Ó tún wá jẹ́ alùpùpù ìtọ́jẹ́ fámìlì ànábì, ó tún wá jẹ́ àná ànábì, ó tún wá jẹ́ níta ànábì ní síkọ̀ sí dáadáa. Ó ti bá wọn hadiran wa gaiban. Ànábì ń bẹ́ ń lẹ́nu bí ọba ní síkọ̀ sí kò ní fi kalẹ̀ sí Madina jọ tí wọ́n lọ gásù Tabuk wípé wà á lì wọ́n ni múlẹ̀ lọ́wọ́. Ó ti bá ala tarda an takuna minni bi manzilati Haruna wa Musa, hadisi ni, hadisi sahih. So kò ní yọnu sí kọ́ da gẹ́gẹ́ bí Haruna àti Musa, kọ́ da bẹ́ẹ̀ fún mi ni. Olóhùn walakin laysa la nabiyya ba'di illa annahu la nabiyya ba'di. Ẹni tó kọ́ sẹ́yìn pé kò sáà nàbí mi tí ó wà lẹ́yìn mi mọ́, tó bá yẹ kó ànábì mi bá ń bẹ lẹ́yìn mi, ìwọ ni ó bá jẹ́.
Ayakumullah.
Anabi sọ báyìí, hadisi ni.
Anabi ló.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Ali ní bala, Ali ní mo fẹ́ bẹ́ẹ̀, anabi ló ti rí bẹ́ẹ̀.
Ìkànnì yẹn sà.
Náà èyí wọn láàfin máa wípé ọmọ ìyá wa ni àwọn ṣíà. Babalágége ń jẹ́ àmọ́ àwọn dúró lórí pé àkídà wa sì tíyà làwọn. Táwọn bá rí kan yíyà yín lọ́dọ̀ ṣíà, táwọn bá rí pé ọ̀rọ̀ tí ṣíà gbé wáyìí, ọ̀rọ̀ yìí dáa, ó ti bá wọn. Lápèjúwe, wọn parọ́ mọ́ ìyàwó ànábì. Ó ti bá wọn.
Allahu alayhi wa sallam.
Ṣíà wa ní kò rí bẹ́ẹ̀ lápèjúwe.
Náà.
Èyí tó ní òrí bẹ́ẹ̀ ni àátẹ̀lé yìí torí wípé kò dáa ká ní wọ́n sọrú nǹkan báyìí sí ìyàwó ànábì kẹ́sì kọ́ kalẹ̀ kó dídí ìyàwó ànábì gẹ́gẹ́ bí hadithul hifk àbí àwọn nǹkan míì tá a rí wípé wọ́n lẹ̀ máa ànábì tí ọ̀dà níyà yìí, àwa bá ń bẹ̀ òun ròyìn ẹ̀ bá kan tọ́ da àlòyìn. Èyí tó bá lẹ̀ máa ànábì la tí ọ̀dà ń bẹ̀ abá yà yìí ibi tíra àti súnà léyìí tí ọ̀dà àfihàn lẹ̀ àlòyà yìí mọ́ ní hajj bàbá Lágége nu. Àwọn yẹn wá sí bàbá gbọ́ ni wọ́n fi ń pè wọ́n ní ṣíà, torí wípé èyí tó bá rí kó lé níyà yìí, tó bá rí kó dẹ̀ ń bẹ̀ ni tí wọ́n mú pé ẹmú yìí náà pé ẹ̀fẹ́ mùsùlùmí náà ni wọ́n, ẹmú yìí tọrọ yìí tẹ́lẹ̀ yìí sì da, wọ́n bá fi sọ wọ́n di ṣíà. Tó bá jásí pé torí pé bàbá Lágége wọ́n ń dákọ pé ṣíà ni àwọn ṣíà ọmọ ìyá wa ni wọ́n, á sì lò nú ọ̀rọ̀ wọn léyìí tó bá dáa. Tó bá yẹ pé torí ẹ̀ la yóò fi wá wípé lẹ́fẹ̀ẹ́ wá wípé ṣíà ni mí torí pé nífẹ̀ẹ́ Sayyidina Ali, ọ̀dà ana ṣíàtù Ali. Ẹ̀rí pé bàbá sọ pé ana ṣíà, bàbá sọ pé ana ṣíà, ana ṣíàtù Ali, ṣíàtù Ali ni bàbá pera wọn, wọn ò pera wọn ní ṣíà.
Ṣíà.
Hunaka al-farqu bayna ṣíà wa ṣíàtù Ali.
Masha Allah.
So ṣíàtù Ali túmọ̀ wípé èmi ń tẹ̀lé Ali gẹ́gẹ́ bí n ti ń tẹ̀lé Abubakar, tí ń tẹ̀lé Umaru, tí ń tẹ̀lé Usman, tọ́ra àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn o ti bá wọn kìbáru sahaba, inú kìbáru sahaba ni wọn, aṣáájú ni wọn tí gbogbo àwọn ni wọn sì ní al-afdaliyatul kubra wal afdaliyatul usma, afdaliya tó tóbi dáadáa àwọn ni wọn ní. So wọn á jẹ́ pé àwọn nìyẹn, báwo la ṣe dákọ̀ àwọn mẹ́ẹ̀ta tí wọ́n á ní mo hate Ali, ń gbọ́dọ̀ hate ẹ̀, tí n bá ti hate Ali, tí n tẹ̀lé Ali náà, ṣíàtù Ali ni mí.
Masha Allah.
Àmọ́ nínú ahlu jama ahlu sunna ni baba àṣàyíra ni wọn, àṣàyíra ni wọn, àṣàyíra wa náà.
Masha Allah.
So èyí ń jẹ́ Ẹyọ kan.
ẹyọ kan. Àfa àwọn aládìsí.
Ẹ àfa Imam Bukhari aládìsí, tá a bá wá ní torí wípé kéèyàn ó bá ṣíà ṣe lèyàn ọba fi di ṣíà, A gbọ́dọ̀ sí Imam Bukhari náà sínú ṣíà.
Ṣíà ni. Lọ́nà wo?
Torí wípé alhadisu Sahih al-Bukhari mumtali'u birriwaya ani ṣíà.
Àwọn ìwáyà tó wá látọ̀dọ̀ àwọn ṣíà.
Ṣíà ń bẹnu àdìsí Bukhari, kódé yìí tó wá lọ́dọ̀ Khawarij táwọn tún burú.
Àwọn tó wọ́n sọ àwọn ṣíà.
Àwọn ṣíà ò, wọn ṣíà ò burú. Àwọn tó burú nù wọn láti pè ń gùláàtì ọgbọ́.
Àgbọ́yé.
Alùsùnà ò burú, àwọn tó burú nù wọn láti pè ní gùláàtì, aláṣejù wọn ń pè báwọn, aláṣejù ń bẹ lọ́nà méjèèjì. Àmọ́ Khawarij fúnra ẹ̀ bizat, àwọn yìí wọn ò tiẹ̀ ẹ̀kọ́ sọ̀rọ̀ lórí tiwọn, ó ti bá wọn alágbàkú làwọn.
Masha Allah.
Bó ti wá rí ní Kọ́sìm, Imam Bukhari sì gba hadisi lọ́wọ́ Khawarij.
Ayakumullah. Allahu akbar.
Imam Bukhari gba hadisi lọ́wọ́ àwọn àfa ṣíà.
Allahu akbar.
Ń bẹnu ẹ̀.
Ayakumullah.
Làwọn àfa òní hadisi, àwọn alùpùpù hadisi fi wá ní wípé al-ihtijaj bi akhbari ṣíà jaizun in kana saduqan mutqinan. Ọgbọ́.
Àgbọ́yé.
Al-ihtijaj bi akhbari ṣíà, kálu ká fi hadisi ṣíà ká fi ṣe hujja, ká mú hadisi ṣíà wá pé inú tíra ṣíà láti kan hadisi.
Ṣíà.
Àwa rí wípé àdìsí yìí da oróyìn ànábì lọ́nà tó dáa.
Sallallahu alaihi wasallam.
Àdìsí yẹn ò bú ànábì, kò sí bú sàábì kankan. Àbúrò yìí sàábì dáadáa, kò bá nǹkan jẹ́. Àdìsí yìí da àwọn àfa aládìsí ni jaizun.
Kana saduqan.
Nǹkan sọ̀dúnkàn mọ̀tkínà, bẹ́ẹ̀ni tá a gbà lọ́wọ́ rẹ̀ yìí bá jẹ́ olódodo tó ìjẹ́ni tí ó ní mímọ̀ dé ojú àlà tó mọ̀ nípa àdìsí dáadáa. Ó ti ibẹ̀ láti wá rí ibẹ̀ lọ́wọ́ àbá mi lọ kí a lè tètè torí bí tá a fẹ́ ọkọ̀ díẹ̀ káwa sẹ́ ma pé lórí orí pé Imam Bukhari gba àdìsí lọ́dọ̀ àwọn àfa, ìmọ̀ gba àdìsí lọ́dọ̀ àwọn ṣíà.
Naam.
Ń bẹ nínú sọ̀yẹ́ Bukhari, àdìsí tó jẹ́ pọ́dọ̀ ṣíà ló ti gbà.
Masha Allah.
Èyí tó sì gbà lọ́wọ́ Khawarij ń bẹ nínú sọ̀yẹ́ Bukhari, bẹ́ẹ̀ ni ń bẹ nínú ti Muslim náà. Ọgbọ́ èyí táwọn àfa wa sọ lórí ẹ̀ ni.
Manhaj al-Bukhari fi riwayat al-hadith.
Ojú ọ̀nà Imam Bukhari nípa kí a gba àdìsí.
Kana al-Bukhari yatba'u manhajan daqiqan.
Imam Bukhari a máa tẹ̀lé ojú ọ̀nà tó ń wí tó wà òkè Tó bá fẹ́ gba ruwaya, awo fini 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 fini.
fi qabul riwayat. Haythu yashtaritu fi rawi an yakuna adlan dabitan.
Èyí tí Imam Bukhari kọ́ ní sára tirẹ̀, kò ní kọ́kọ́ béèrè wípé ṣé ṣíà ni, ṣé alùsùnà ni, ṣé kìnnì kan ni. Èyí tí Imam Bukhari kọ́kọ́ máa ń wò ní wípé an yakuna adilan, sẹ́ni èyí ṣé adilu ni, sẹ́ni tó sì máa nǹkan dè mọ́lẹ̀ dáadáa ni, tí ò ní ṣe mistake mẹ́.
Adlan dabitan. Ay an yakuna musliman multaziman bi ahkam ash-shari'a.
Ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, Ìsìlámù ni Imam Bukhari kọ́ máa ń wò. Sẹ́ni èyí ṣé mùsùlùmí ni, wọ́n ní mùsùlùmí ni mú kíni.
Multaziman bi ahkam ash-shari'a.
Sẹ́ni èyí mà nípa àkàmù ìdájọ́ ṣẹ̀ríà dáadáa, tí kì í jẹ́ pé wọ́n lé lẹ́mú kó.
Wa an yakuna hafizan lil hadith.
Kó ìjẹni tó lè ha àdìsí dáadáa, jẹ́ pé àgbákò bẹ́ẹ̀ bá jí lójú oorun yóò máa da àdìsí ilẹ̀ tí ò ní fi kan pè kan. Irú ẹni báwọn ni Imam Bukhari kọ́kọ́ máa ń pè á, irú sára tí tèmi máa fẹ́ kí n tó gba àdìsí ni. Ṣé ẹ mọ̀ pé bá a ti sọ́lẹ̀ kan wípé Imam Bukhari bó ti gbìyànjú tó láti pé kóhun ó wo gbogbo àwọn sàráyì tí sùrùtù téèyàn fi rí nǹkan gbà, sùrùtù qabuli riwaya, ó ti yé báwọn, al-islam wal-bulugh wa kíni ọ ǹjẹ́ kò tó márùn, ó ti yé báwọn. So àwọn nǹkan yẹn Imam Bukhari rí kóhun mà tóun ti bẹ́ẹ̀. Kódà ó tún sọ pé, ó sọ pé la ma adkhaltu fi kitabi hadizan hatta istakhartu Allaha wa sallaytu rak'atayn wa tayaqqantu sihhatahu. Ó ní ní fi àdìsí ẹyọ kan sínú tíra mi kí n gbà pé àdìsí yóò dùn tíra mi. Ìyẹn kọ́kọ́ bí Ọlọ́run léèrè, mo ti gbà lọ́wọ́ rẹ̀ Ọlọ́run, sádìsí yìí sọ́jọ́ tiẹ̀ sọ́jọ́ rẹ̀ ànábì tọ́lọ́run bá fún lésì tán, yóò sì ṣe nábìlà araka méjì, yóò wá wo fínífíní, yóò rí pé ọlá làáfíà kó tó jù síbẹ̀. Tòun tí bó ṣe wo fínífíní wọn náà, àwọn àfáàsì jàrá rẹ̀ wọ́n rí àwọn èyí tí ọ̀jọ́ra wọn, wọ́n rí yọ́nbẹ̀ nínú àdìsí ẹ̀.
Arruwatu mina shi'a.
Ẹ̀hẹ́n, àwọn ṣíà tí Imam Bukhari gba àdìsí lọ́wọ́ wọn.
Lam yamna al-Bukhari riwayata an kulli man yu'raf bish-shi'a.
Yọ̀dà fún wa, Imam Bukhari ọ̀kọ́ kún wọn gba riwaya ìgbà wa àdìsí lọ́dọ̀ ṣíà àkọ́kọ́, ọ wà nínú tí Imam Bukhari ọkọ̀.
Bal kana yufarriqu bayna ash-shi'a al-mu'tadilin wal-gulat.
Ẹni tí máa wò ni pé ó fẹ́ mọ ṣíà wo ló dúró, al-mu'tadilin, àwọn ṣíà tí wọ́n dúró dédé, tí wàhálà táwọn ò ní problem, tí wọ́n ṣàṣejù, wal-gulat, àwọn ṣíà tó bá jẹ́ aláṣejù bí àwọn tí wọ́n hẹ́tì Abubakar, àwọn tí wọ́n hẹ́tì Umaru, tán sépèlé Umaru àbí sépèlé Usman, irú àwọn yìí gùlátù nu. Imam Bukhari ní ẹ̀yìn ní dọ́dọ̀ àwọn yìí gbàdísì. Àmọ́ àwọn tí wọ́n rí pé wọn ò bú Sayyidina Umaru, wọn ò sépèlé, wọn ò ségbá, kọ́dà kọjá sí wípé lọ́kàn àwọn gbà nú àkídà wọn pé Ali ó ju Abubakar lọ, ó ju Umaru lọ, ó ju Usman lọ. Imam Bukhari ní kí wọ́n gbà lọ́kàn wọn, ṣé wọn ò sá bú àwọn sàábé, ṣé wọn ò sì láwọn hẹ́tì wọn? Ẹnu tí wọ́n ní pé ọ̀gá wájú wọn lọ, ebi ọ̀gá yín lẹ lójú wọn lọ, àwọn tọ̀hún náà sì lọ́gá àwọn ju ẹ̀yin náà lọ. Tá a bá ti rí ntọ́ yẹ ká torí ẹ̀ gba àdìsí lọ́wọ́ wọn, á gba àdìsí lọ́wọ́ wọn.
Faqad rawa al-Bukhari عن بعض التابعين الذين كانوا معروفين بتشيعهم.
Imam Bukhari ó gba àdìsí lọ́wọ́ àwọn kíni àtàbí'ìn Lọ́pọ̀ apá kan àwọn tábì'ìn èyí tí ó já sí wípé a mọ̀ àwọn wípé sí àlà àwọn eléyìí, àwọn àjọ àlínì, Imam Bukhari gba àdìsí lọ́wọ́ wọn.
كانوا التابعين. لكنهم كانوا ملتزمين بالعدالة والصدق.
Àmọ́ àwọn tá a wí, wọ́n ní àdálà, wọ́n ní stand, wọ́n dúró dáadáa, wọ́n dúró dédé, wọ́n sì ní òdodo, wọ́n èso nírọ́, wọ́n jẹ́ sí àtòdó dédé.
يغلو في مذهبهم.
Wọ́n á ní àṣejù nínú mọ́sàbù ṣé àwọn, wọ́n àṣàṣejù ó rí pé àwọn eléyìí da á ṣe àdàmà pé ń bẹ nísìnyí nínú mọ́sọ́lẹ̀ kan pé nínú àwọn alùsùn náà tó jẹ́ sàlàfíà, àwọn kan bẹ tó já sí wípé wọn ò hate wa, ó ti wà wọn pé wọn ò hate wa, alẹ́ yapa ara wa láwọn masáìlú mi, àmọ́ wọn Wọ́n máa correct wa pẹ̀lú làákàyè àtọ̀gbọ́n pé ẹ má ṣe báyìí.
Systematically wọ́n máa correct wa.
Àwọn kan bẹ tó ní ah ẹ wọ náà ní ẹgbẹ́ ẹgbẹ́ àwọn yìí gùlátùnù. Imam Bukhari máa wá wo àwọn ìtọ́ bá di pé àwọn eléyìí rọ kọ́ gbàdí sí lọ́dọ̀ wọn.
مثال.
Gẹ́gẹ́ bí
يروى أن البخاري روى عن بعض الرواة الذين كانوا من الشيعة.
Wọ́n gba ìgbà wá wípé Imam Bukhari gba hadisi lọ́wọ́ àwọn apá kan àwọn ṣíà.
لكنهم معروفين بالصدق والأمانة.
Àmọ́ àwọn tó gba hadisi lọ́wọ́ wọn yìí, àwọn tí wọ́n mọ̀ pé olódodo ni wọ́n sì ní àmánà, àwọn làwọn tó gba hadisi lọ́wọ́ ẹ̀.
ولم يطعنوا في الصحابة.
Wàlámù yata'anu fi sahaba, àwọn tí ò bú sàbí tí wọ́n sépèlé sàbí kankan, àwọn Imam Bukhari dọ́dọ̀ wọn gba hadisi.
موقف البخاري من الغلاة.
Mọ́kífù Bukhari, ìdúró rẹ̀, ibi tó stand sí, ibi tó dúró sí, ààyè tó wà pẹ̀lú àwọn tó jẹ́ aláṣejù ṣíà.
كان البخاري يرفض رواية الغلاة في التشيع.
Tí Imam Bukhari bẹ́ẹ̀ nìkan bá mú hadisi kan wá tó sọ hadisi létí Imam Bukhari, tó bá rí wípé aláṣejù ṣíà ni eléyìí, ń sépèlé Ali, ń sépèlé Aisha, ń sépèlé Umar, ń sépèlé Imam Bukhari ní hadisi rẹ̀ wọn ò fẹ́. O ti bá wọn olúwa tó ń sépèlé àwọn sàbí nígbà hadisi lọ́dọ̀ tiẹ̀.
أي الذين يطعنون في الصحابة أو يسبونهم.
Àwọn tí ń bú sàbí.
وإذا كان المقصود الرواة الشيعة.
Tó bá yẹ pé ń tá a mà ní àwọn àrùwá ṣíà.
الذين قدموا علي بن أبي طالب على عثمان.
Àwọn tó bá yẹ pé ntí àwọn yìí ń ṣe ni pé wọ́n ti Ali ṣáájú Usman, wọ́n ti Ali ṣáájú Abubakar, wọ́n ti Ali ṣáájú Umar, pé Ali jù wọn lọ.
من غير سب لهما.
Àmọ́ kì í jẹ́ pé wọ́n ń bú wọn, wọ́n kàn wípé ah, Ali ju ọlá, Ali lọ́lá ju Usman lọ, ọlọ́lá ju Abubakar lọ, àmọ́ wọn ò máa ṣépèlé Abubakar, wọ́n máa ṣépèlé Umar.
ومن غير اعتقاد عقائد الكفر.
Wọn à sì ní àkídà kèfèrí lọ́kàn wọn, ọ̀dàdí ọkàn kèfèrí sí wọn. Wọn à pé farabalẹ̀ wọn à pé àwọn sàábé ní kèfèrí, wọn à síbẹ̀.
التي تنص عليها التي تنص عليها كثيرا من كتب الشيعة
Èyí tó pọ̀ nú àwọn tíra ṣíà.
الاثني عشرية. فمثل هؤلاء له أحاديث في الصحيحين وفي غيرهما.
Àwọn tí wọ́n jẹ́ ṣíà ta lọ dáa, ta ni wọ́n wà òkè, tí wọ́n bú àwọn sàábé, tí nǹkan wọn wà òkè dáadáa, irú wọn tí Imam Bukhari sì gba àdìsí lọ́wọ́ wọn.
يقبل المحدثون حديثهم
Àwọn aládìsí máa gba àdìsí lọ́wọ́ àwọn yìí náà.
إذا عرفوا بالصدق والحفظ والأمانة.
Tọ́ bá di pé ó ní àmánà, ó sì ní òdodo, ó sì máa hadìsí dáadáa.
وقد جمع الحافظ ابن حجر في هذه الساري
Ibn Hajar Asqalani ó sọ̀rọ̀ lórí èyí.
أسماء جميع من وسموا بالتشيع
Ó dákọ̀ àwọn, ó kọ àwọn tí wọ́n mọ̀ pé ṣíà ni wọ́n.
من رواة البخاري
Inú àwọn tí Buhari gba àdìsí lọ ń bọ̀ wá. Ibn Hajar Asqalani ó dákọ̀ àwọn kan tí Imam Bukhari fẹ́ abisira rẹ̀ tí wọ́n ń pè ní Hadi Zari, tí àwọn kan tó jẹ́ pé Imam Bukhari gba àdìsí lọ́wọ́ wọn tó jẹ́ pé ṣíà ni wọ́n.
في هدي الساري ما شاء الله.
Ó ti yé. Ibn Hajar dákọ̀ wọn.
كما كتب جماعة من المعاصرين عن منهج صاحبي صحيحين في التعامل مع رواة الشيعة.
Àwọn jama nú àwọn àfa al-mu'asirin èyí tí wọ́n lo ìgbà pẹ̀lú àwọn táwí, àwọn náà sọ àwọn tí Buhari àti Muslim tí wọ́n gba àdìsí lọ́wọ́ wọn tí sì ń bẹ nínú tírà wọn.
في التعامل ومن تلك المراجع منهج الإمام البخاري في الرواية عن المبتدع من خلال جامع صحيحين.
Inú àwọn marajiu náà. Manhajul Imam al-Bukhari Tíra kanu nínú àwọn ìtàn ṣe.
الشيعة أنموذجا.
Àwọn ará ṣíà ló ṣe.
كريمة السوداني.
Òun nù Karima Sudani.
مكتبة الرشد الرياض.
Ibi wọ́n ti tẹ́nu ni.
ومنهج الإمامين البخاري ومسلم في الرواية عن رجال الشيعة في صحيحهما.
Manhajul Imamain al-Bukhari wa Muslim tíra kanu náà. Tíra kanu náà.
محمد خليفة الشرعي.
Khalifatu Shari ló ṣe, wọ́n tẹ òun ní Jamia al-Bayt.
جامع آل البيت. ودراسة في منهج النقد عن المحدثين عن المحدثين.
Dirasa fi manhaj an-naqdi wal kini anil muhaddisin.
محمد العمري، دار النفائس عمان.
Daru Nafahis Oman àbí Oman wọ́n ti tẹ̀yẹ.
في مبحث عن البخاري والرواية عن آل البدع.
Wọ́n sọ ń pa Bukhari àti àwọn riwaya rẹ̀ tó gbà.
منهج النقد عن المحدثين أكرم العمري.
Manhaj an-naqdi anil muhaddisin. Akramul Umuri òun ló gbà, òun ló ṣe tíra yẹn.
وممن انتقد على البخاري رحمه الله روايته
Inú àwọn tí wọ́n tako riwaya Imam Bukhari, inú àwọn tí wọ́n tako àti inú èyí tí wọ́n tako ń bẹ̀.
عن بعض غلاة الشيعة
Lọ́dọ̀ àwọn gùlátù ṣíà tó yẹ pé gùlátù ṣíà ni wọn Imam Bukhari gba àdìsí wọn pẹ́ ní èyí gùlátù ni.
مثل عباد بن يعقوب.
Ubad ibn Yaqub yẹn gùlátù ṣíà lòun, wọ́n tako àdìsí tiẹ̀, àwọn àfa aládìsí tako.
وعباد
Wọ́n bá ti kẹ́fín sí pé ẹni tó gba àdìsí yẹn, wọ́n bá tírèsì ẹ lọ, wọn ni gùlátù lélẹ́yìí, ẹ yọ àdìsí rẹ̀ kú mbẹ́, wọ́n dọ̀ àfa rẹ̀, wọ́n jàrá rẹ̀.
وأجيب عنه بأنه ما أخرج له إلا حديثا واحدا
Ẹ̀ ń gbà wọn padà wá lọ tí wọ́n bá wá wáyé pé àdìsí ẹ̀yọ̀ kan pé náà àdìsí rẹ̀ tó wà nù ti Bukhari.
في كتاب التوحيد مقرونا بغيره.
Bí kìtàbù tawhid ni. Naam.
وعباد هذا قال ابن حبان أنه من الرافضة
Ẹ̀ tó ráfídà nínú àwọn gùlátù, àwọn ráfídà, àwọn gùlátù ṣíà náà ní ráfídà.
الداعي إلى مذهبهم.
Adá ìlà ń pèpè sí masọ́ àbí gùlátù tiẹ̀.
من الذين روى له البخاري أحاديث من الشيعين.
Inú àwọn tí Buhari gba àdìsí lọ́wọ́ rẹ̀ inú àwọn ṣíà.
الأول عبد الملك بن أعين الكوفي أخو البلاد.
Alákọ̀ọ́kọ́ Abdul Malik bin A'yan àbí Kufi, al-Kufi, ara Kufa ni. Ẹ̀hẹ́n, naam.
روى له البخاري ومسلم
Àwọn tó gba àdìsí lọ́wọ́ ẹ̀, Imam Bukhari gba àdìsí lọ́wọ́ ẹ̀, Muslim gba àdìsí lọ́wọ́ ẹ̀, Tirmidhi gbà lọ́wọ́ ẹ̀, wa Nasa'i, Abu Dawuda, Ibn Majah, gbogbo àwọn yìí gba àdìsí lọ́wọ́ rẹ̀, ṣíà sì ni.
والترمذي والنسائي وأبو داود وابن ماجه، وكان رافضا.
Wàkánà rọ́fídà kọ́dà nù gùlátù ṣíà lọ́wọ́.
الثاني عوف بن أبي جميلة العبد الهجري روى له البخاري ومسلم والستة.
Ẹ̀hẹ́n. Awf bin Abi Jamil ẹ̀hẹ́n. Imam Bukhari gbà lọ́wọ́ ẹ̀, Muslim gbà lọ́wọ́ ẹ̀, àwọn mẹ́fẹ̀ẹ̀fà gbà lọ́wọ́ ẹ̀.
الثالث فخر بن خليفة القرشي المخزومي روى له البخاري والترمذي
Ẹlẹ́ẹ̀kẹta Al-Qurashi, Fakhr bin Khalifa Al-Qurashi. Ẹ̀hẹ́n. Bukhari gbà lọ́wọ́ tiẹ̀ náà, Tirmidhi gbà, gbogbo àwọn eléyìí ṣíà ni wọn, Imam Bukhari gbà àdìsí lọ́wọ́ wọn.
وأبو داود
Ọba wọn sí lójú ọgbà lọ́wọ́ wọn, tí ọba wọn ti kò ní gbà lọ́wọ́ wọn. Àwa náà àwa yẹ táwọ̀ bá sí àṣẹ.
والنسائي.
Ó ti bá a gbọ́dọ̀ yàn wọn ní pọ́sì. Imam Bukhari tó ní àdìsí ọ̀yẹ́ Bukhari, gbogbo àwọn tó gbà àdìsí lọ́wọ́ wọn ní ṣíà ní gbogbo wọn. Tó tún wọn bá ti ṣe gùlá tí sára ti bá ti pé sáré torí pé àwọn eléyìí ò hétí àwọn sàábì kankan, òun pẹ̀lẹ́pẹ̀lẹ́ làwọn.
لم ينقل البخاري عن الإمام جعفر الصادق
Imam Ja'far Sadiq, Bukhari ó gbà àdìsí lọ́wọ́ rẹ̀ torí pé
ولا رواية واحدة في كتابه صحيح البخاري.
kọ́dà ẹ̀ lérí ìwáyà ọ̀kan nù kìtàbù rẹ̀ tá ń pè sọ Bukhari, Ja'far Sadiq ẹ̀ lérí ń bẹ̀.
وقد أوزع علماء الشيعة هذا لنصب البخاري وعناده لآل البيت.
Torí wípé kí ló pé?
قد أوزع علماء الشيعة هذا
Àwọn àfáà ṣíyà wọ́n padà wá sọ wípé
لنصب البخاري وعناده لآل البيت.
wọ́n ní nítorí tí ó jẹ́ Bukhari ó gbà lọ́dọ̀ rẹ̀ ni wípé Buhari hate àwọn Ahlul Bayt. Kò tí wà wàlẹ́ alùpùpù wá kìí ṣe torí èyàn.
فقد قال السيد هاشم معروف الحسني إن الشيخ محمد بن إسماعيل البخاري لم يروي عن أحاديث أئمة آل البيت
Naam. Imam Bukhari kò gba àdísì lọ́wọ́ àwọn Ahlul Bayt
الذين عاصرهم
èyí tó bá àwọn tó bá lò nù wọn. Torí ẹ̀ wọ́n fi ní Imam Bukhari hate Ahlul Bayt torí pé kò gbà lọ́wọ́ Ja'far Sadiq ọgbọ́.
ولا عن الإمام الصادق. أراهم
Wọ́n ní Imam Bukhari ó gba àdísì lọ́wọ́ àwọn Ahlul Bayt.
مؤسس مدرسة الفقه والحديث إمام صادق وولده الإمام موسى بن جعفر
Àwọn tani ta ló ń tọ̀hún? Imam Sadiq, Ja'far Sadiq, èyí tó àsásà madrasa kínní al-fiqh wal hadith, kò gbà lọ́dọ̀ ọmọ rẹ̀ tán pè ní Musa bin Ja'far.
الفقه والحديث وولده الإمام موسى بن جعفر ولا عن أحد من الغلاة
Imam Bukhari ó gbà lọ́dọ̀ ẹ̀. Kò sì gba àdísì lọ́wọ́ ẹnìkan nú àwọn tó jẹ́ gùlátù, àwọn tó jẹ́ aláṣejù síyà, gẹ́gẹ́ bí Saidu bin Ali.
كزيد بن علي وغيره، مع العلم بأن زيد بن علي قد ترك أثر في الفقه والحديث.
Saidu ọmọ Ali yìí sì fi orípa rílẹ̀, orípa ńláńlá lẹ̀ kalẹ̀ Sínú Islam.
في الفقه والحديث.
Lérí fíkí àti hadith.
في أبرز المؤلفات.
Àmọ́ torí wípé Imam Bukhari sírò wọn sínú kùlátù ṣíyà, wípé nínú àwọn eléyìí le jù tí wọ́n le ní ọjọ́ gbàdí sí lọ́dọ̀ wọn.
وترك الإمام البخاري تلاميذ الأئمة آلاف المؤلفات.
Ẹ̀hẹ́n, wàtáraka.
تلاميذ الأئمة آلاف المؤلفات.
Ó fi kalẹ̀ fún àwọn àhímà àwọn thousands nínú àwọn mu'allafat.
كما تدل على ذلك الفهارس المخصصة لإحصاء مؤلفات الشيعة.
Gẹ́gẹ́ bí faharis Gẹ́gẹ́ bá àwọn faharis bẹ́ẹ̀ ṣe rí nínú àwọn kílẹ̀ ń pè é virus, kílẹ̀ ń pè é content.
وقد أيد ابن تيمية
Ibn Taymiyyah òun náà kàn nípa
عدم نقل البخاري الحديث عن الإمام الصادق.
wípé Imam Bukhari ó gba àdíìsì lọ́wọ́ Imam Sadiq.
وقد برز ذلك بقوله.
Ó wá hàn nínú ọ̀rọ̀ tí Ibn Taymiyyah sọ.
وقد استراب البخاري في بعض حديثه.
Imam Bukhari istaraba fi ba'di hadisi, ó ṣe iyèméjì nínú àwọn apá kan àdíìsì rẹ̀.
لما بلغه عن يحيى بن سعيد
Nígbà wọn fún ní ìrò nípa Yahya bun Sa'id al-Qattan.
فيه كلام فلم يخرج.
Falam yukhraj lahu, na'am.
لقد كان للبخاري موقفا سلبيا من أبي حنيفة النعمان.
Ẹ̀hẹ́n, èyí tó tẹ̀lé nu, Imam Bukhari kò sí ní péjì tó dáa pẹ̀lú Abu Hanifa. Imam Bukhari ò sí ní péjì tó dáa pẹ̀lú Abu Hanifa. Naam.
فقد روى عن كل من الشافعي.
Imam Bukhari gba àdísì lọ, ó gba àdísì Shafi'i.
وابن حنبل.
Ó gba àdísì Ibn Hanbal.
ومالك.
Ó gba àdísì Maliki wọlé.
في كتابه صحيح البخاري.
Inú Sahih Bukhari, àdísì Hanbali nbẹ̀nbẹ̀, àdísì Shafi'i nbẹ̀nbẹ̀, àdísì Maliki nbẹ̀nbẹ̀. Tó bá ti wá débi àdísì Abu Hanifa,
عندما يصل إلى قول أبي حنيفة يقول.
Tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ti Maliki, kọ́lá Maliki ní òwì. Tó bá fẹ́ sọ nípa ti Shafi'i, kọ́lá Shafi'i ní òwì. Tó bá fẹ́ sọ nípa ti Hanbali, kọ́lá Ahmad ibn Hanbali ní òwì. Àmọ́ tó bá dé orí ti Abu Hanifa, kò wá ní mẹ́sàn Abu Hanifa, yóò wá ní kọ́lá ba'dun nas.
قال بعض الناس.
Ní apá kan àwọn èèyàn sọ.
تشنيعا وتوهينا بأبي حنيفة.
Láti fi yẹ̀yẹ́ Abu Hanifa àti láti fi bẹnu àtẹ́lù.
وقال البخاري في كتابه الضعفاء والمتروكين.
Imam Bukhari wá sọ nínú tírà rẹ̀ Ad-Du'afa wal Matrukin, tíra ọ̀kan nínú tírà rẹ̀ nù.
أبو حنيفة النعمان بن ثابت.
Imam Bukhari ní Abu Hanifa
بن ثابت الكوفي.
Alkonam.
قال نعيم بن حماد إن يحيى بن سعيد.
Ó ní Na'im ibn Hammad, àwọn tá a wí.
يحيى بن سعيد، معاذ بن معاذ، سمعان، سفيان الثوري يقول.
Àwọn tá a wí, Imam Bukhari ni wọ́n sọ pé.
استتاب أبو حنيفة من الكفر مرتين.
Istutiba.
استتيب أبو حنيفة.
Istutiba Abu Hanifa.
من الكفر.
Pé wọ́n ní kí Abu Hanifa ó túbá níbi kúfúrú tí wọ́n lè ma lẹ́ẹ̀mejì.
Marratayn.
Ó ti bá wọn pé Abu Hanifa ó sì túbá.
وقال نعيم.
Torí ẹ̀ ni òjò òun ò lè gbàdí sí lọ́wọ́ ẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Náà.
قال نعيم عن الفزاري.
Na'im, òun sọ lọ́dọ̀ Fasari.
كنت عند سفيان بن عيينة.
Ó ní òun wà lọ́dọ̀ Sufyan ibn Uyayna.
فجاء نعي أبي حنيفة.
Sufyan ibn Uyayna olóhùn bẹ lọ́dọ̀ rẹ̀, wọ́n wá túfọ̀ Abu Hanifa pé Abu Hanifa máa kúlẹ̀ kan.
فقال لعنه الله.
Ọwọ́ lọ́lọ́run ọ̀sẹ̀ bílẹ̀. So Wọ́n ní Abu Hanifa ń wó Ìsìlámù díẹ̀ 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 látara kíni?
كان يهدم الإسلام عروة عروة.
Látara àwọn fatawa rẹ̀.
وما ولد في
So lẹ́yìn tó ìjásí wípé ibi tó wà ní Iraq níbẹ̀, ó ti yé báwọn, philosophy tí wọ́n yàtọ̀ fún èyí tí ń bẹ ní Madina yìí, ó ti yé báwọn.
Naam.
So ọ̀rọ̀ tí eléyìí ń bábu Hanifa ṣe gbà ṣe fíkìw rẹ̀, bó ti gbà ṣe fatawa rẹ̀, bó ti gbà dá sọ́rọ̀ ẹ̀sìn níbẹ̀ ni a máa sọ yín jọ mi.
وقد رد الأحناف على هذه الطاعون.
Àwọn tó wà lójú ọ̀nà Abu Hanifa, àwọn ọmọ akéwù rẹ̀, àwọn wá dá èsì padà lérí ọ̀rọ̀ tí Sufyan ibn Uyayna ní tó fi kọlifáyé àfa àwọn yìí, àwọn ojú ọ̀nà àwọn àná, àwọn àfa ọmọ akéwù Amadu, ọmọ akéwù tàlà ń pè Abu Hanifa, àwọn dá èsì padà.
فقد قال الكيراناوي.
Al-Qairanawi ara ọmọ akéwù ẹni.
كبرت كلمة.
Kalimatun kaburati kalimatan.
كبرت كلمة تخرج من أفواههم.
كلمة. تخرج.
تخرج من أفواههم.
Ó ní gbólóhùn tó jáde lẹ́nu Sufyan ibn Uyayna, ó ní gbólóhùn ní gbólóhùn ńlá ni tí ó rò yóò lọ́dọ̀ Ọlọ́run, torí pé àfa in yaquluna illa kadhiba, irọ́ lọ́pàá máa fa àwọn tí ń pè àfa àwọn ní kèfèrí tí sì ń sépèlè yóò rojú ẹ̀wájú Ọlọ́run. So naam.
فوالله لم يولد في الإسلام بعد النبي وأصحابه.
Àwọn ọmọ akéwì làwọn wá ní kí wọn ò bínú Islam lẹ́yìn ànábì àtàwọn sábẹ̀ rẹ̀.
أيمن وأسرع من النعمان.
Kò sí ẹnìkan tó ṣe é fọkànbalẹ̀ sí, tó sì jẹ́ olóríire èèyàn, tó sì dúró déédéé tó Àbí Hanifa lẹ́yìn àwọn ànábì àtàwọn sábẹ̀ rẹ̀ nìkan. Àwọn ọmọ akéwì tiẹ̀ dìfẹ́ǹdì ẹ̀ ní pé wọ́n bá ń sọ̀rọ̀ sáàfà, ọmọ akéwì eléríire, ọmọ akéwì máa dìfẹ́ǹdì àfẹ́ ni. Àwọn ànáfù ni wọ́n dìfẹ́ǹdì ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́yìn ikú Abu Hanifa. Àwọn ọmọ akéwì ẹ̀ wọ́n sì jáde, àwọn náà sì rọ́dùn fáwọn àti àwọn ọmọ akéwì olóríire.
Má fi wọ́n dìfẹ́ dàbà rẹ̀ kọ́.
Eh?
Àbí ní ẹ̀ má fi rọ́ àbí èlélé.
Àyàn gbọ́dọ̀ fi rọ́ àtìlélẹ́ dìfẹ́ǹdì àfà rẹ̀. O ti bá wọn. Mọ̀lánà Sheikh Adam jẹ́ sáyidá Ọlọ́run bẹ́ẹ̀. Mọ̀lánà Sheikh Adam ní iza tafaqa sheikh wal haq, tá a fa mi àti òdodo tí wọ́n bá jọ wà ní péjì kan náà, kuntu ma'ahuma. Sheikh Adam ní ìyìn máa tẹ̀lé àwọn méjèèjì. Wà ní ikhtalafa, bá a fa mi bá ń lọ báyìí pẹ̀lú rọ́, òdodo sì ń lọ báyìí, àfa ń lọ bàjẹ́, òdodo sì dúró tiẹ̀. Mọ̀lánà Sheikh Adam ní kuntu ma'al haqi, òdodo ní tẹ̀lé. Wattiba'ul haqqi awla, kí n tẹ̀lé òdodo òun lọ dáa ju kí n tẹ̀lé àfa mi pẹ̀lú rọ́. Sheikh Adam ló ń bẹ. Àwa dúpẹ́ wípé àfa bàbá alágége tòní wọn ò gbé irọ́ lọ́wọ́ dépò tá a máa wá irọ́ tá a fi dìfẹ́ǹdì irọ́. Ní tí wọ́n gbé lọ́wọ́ òdodo ni, ní táwa ní wọ́n sì máa fi dìfẹ́ǹdì wọn òdodo ni. Torí gbogbo eléyìí ní sinú inú àkọọ́lẹ̀ tí wà lọ́wọ́ ẹ̀hẹ́n ẹlòmíràn fi rọ́ dìfẹ́ǹdì àfa yìí lótọ́.
وكذلك ألف بعض العلماء الأحناف.
نعم. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa, àwọn ọmọ akéwu abáná Abu Hanifa, Nu'man bin Sabit, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ tíra láti fi dá padà fún àwọn tí wọ́n bú àfa wọn.
ألف
Wọ́n dá padà fún Bukhari.
مثل كتاب بعض الناس في دفع الوسواس.
Kitab Sẹ́wọ̀n pé Imam Bukhari máa ń pè kọ́lá ba'du nas, àwọn wá ṣe tíra àwọn afúnmọ́ Bukhari lé sí pé kitabu ba'du nas fi daf'i alwaswas.
في دفع الوسواس.
Ẹni tí gbólóhùn ẹni tíra yìí ń sọ̀rọ̀ lórí ba'du nas tí Imam Bukhari sọ fi daf'i alwaswas, ròyìn ròyìn tí ń bẹ lọ́kàn rẹ̀ afẹ́ fi gbé kú mẹ́.
وكتاب إيقاظ الحواس.
Kẹ bàbá àwọn afa àwọn afa àjọ òun náà, àwọn náà máa ṣe rùdúdù fúnra wọn. Wọ́n ti ń fa nǹkan bọ̀ pẹ́ náà.
إيقاظ الحواس.
Ìkọ́ Ìkọ́ dul hawas.
إيقاظ الحواس. فيما قال بعض الناس.
Ìjí àwọn hawas, feelings, àbí ìjí feelings, ìjí kalẹ̀.
فيما قال بعض الناس.
Nínú ba'du nas tí Imam Bukhari wíwùn.
وكتاب كشف الالتباس.
Kashful iltibas, ìsí èbìbò, ìsí gbogbo ìrújú, ìdàrúdàpọ̀, ìsí kú mẹ́.
عما أورده البخاري عن بعض الناس.
Awo Ẹ npa ba'du nas tí Bukhari máa pe àfa wọn. Wọn da ẹwọn kan ẹnu pé àfa kọ́lá ba'du nas lásán, àwọn akéwì sì ń ṣe tíra lérí ẹ̀, tíra tí ń ṣe márùn pé ó sì lè pa àfa tiwa, ó dérí àfa wọn ní ba'du nas, àfa tiwa lọ́wọ́ tó jẹ́ kóhun ní àgbà lókè lọ́hùn. Àwa lọ lè gbé àfa wa sọ̀kalẹ̀ wáyà yìí, àwọn náà fún wọn Bukhari létí pẹ̀lú tíra náà, àwa sọ àfa wa ní ba'du nas.
معارضة بعض أحاديث صحيح البخاري للعقل.
Ẹ̀hẹ́n, àwọn apá kan nínú àdìsí Bukhari bó ṣe takò làákàyè.
لقد طرح الكثير من الباحثين.
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ní research, wọ́n mọ ìmọ̀ ìjìnlẹ̀, tí wọ́n wá di ọ̀rọ̀ níjìnlẹ̀.
قد طرح معارضة بعض أحاديث صحيح البخاري للعقل.
Wọ́n àwọn àdìsí Imam Bukhari tí ó tó takò làákàyè, tí ó bá làákàyè mu, wọ́n jù dànù, wọ́n kú dànù.
وذكروا
Kí ni baba Lágége náà ń ṣe? Àwọn náà ń ṣe kí ni? Wọ́n kú dànù. Àwọn àfa àtọ́ ṣáájú mu'arada ahadisi Bukhari lil haqi, àwọn àdìsí ẹ̀tọ́ bá takò làákàyè, àwọn àfa yẹn ṣáájú, àwọn náà máa kú dànù. Wọ́n aṣọ ní ẹ̀sọ́ lẹ́yìn eléyọ̀dà.
وذكروا نماذجا كثيرة لذلك.
Wọ́n sì mú àwọn àpèjúwe tó pọ̀ wá fún un.
مثل حديث سحر النبي.
Gẹ́gẹ́ bíi pé àdìsí pé wọ́n sàṣà nàbì, yàmà pé wọ́n àdìsí kan pé wọ́n sàṣà nàbì, àṣàṣì kan wá, ànábì wá fẹ́ darọ́, ànábì fẹ́ ṣe àwọn àdìsí yẹn, àwọn àfa ní àdìsí yìí, àdìsí yẹn, àdìsí wèrè ni, kì í ṣe àdìsí tó lálàáfíà tó yanjú, àdìsí gidi kọ́ lélẹ́yìí. Àwọn àfa àtọ ẹ̀hẹ́n.
معارض للعصمة.
Wa innahu mu'aridun lil isma, àwọn àfa ní àdìsí yìí takò àìsímà Ọlọ́run tí ń bẹ la ìtàn pè ní àìsímà ní protection Ọlọ́run tí ń bẹ lára ànábì, kápẹ́ odidi ànábì tọ́lọ́run ní mo ti protect rẹ, wọ́n wá sàṣì àṣàṣì wà náà. Àwọn afárá dìsí ni ẹ jẹ́ kọ́kọ́ yọkù ńbẹ̀ náà pé àṣà yẹn wọ́n ságùn sí ànábì, wọ́n pidán, wọ́n ṣe kíní kan sí, wọ́n ṣe sírù fún ànábì, wọ́n ṣe kíní kan, ẹ kọ́kọ́ yọkù ńbẹ̀ náà.
أكرمكم الله.
Àbí àbáwọn àdìsí kókó méjì, kókó 11, Ọlọ́run wá fún ànábì kúlẹ̀ àwọn méjì, wọ́n á bí ànábì kókó 11, kókó kọ̀ọ̀kan wá ń tú. Àwọn náà làwọn afá sọ yẹn, àwọn afá ni ẹ kọ́kọ́ ju yín wùnú náà. Màsúmù àìsí máa ń bẹ fún ànábì, protection Ọlọ́run bẹ fún.
Àṣàṣì ò lè bá ànábì.
Àṣàṣì ò lè ràn.
Sẹ́ni tó lè mú.
Àkàrà la ṣe nígbà tí sáàbù nùsùlù ayé àwọn tí wọ́n sáàbù nùsùlù rẹ̀.
Jọmọ pé sábàbù nùsùlù àwọn àyà nínú asbábù nùsùlù, ọ̀pọ̀lọpọ̀ àwọn Israẹliyat ti pọ̀ ńbẹ, àwọn ẹ̀hún pọ̀ ńbẹ, àwọn àdìsí tí wọ́n hún pọ̀ ńbẹ, àwọn àtàn tí wọ́n hún pọ̀ ńbẹ. Ó ti bá wọn ká má wá sábàbù nùsùlù àyà kí alọ́lọ́run sọ fún ànábì pé kúl a'udhu bi rabbil falaq, kúl a'udhu bi rabbin nas, èyí ṣe tí wọ́n wá bó ti sọ̀kalẹ̀.
Àmọ́ pé wọ́n sàṣà ànábì.
Àmọ́ pé wọ́n sàṣà ànábì lọ́wọ́ bí kìnìún ẹ̀ wọ́n ànábì wọ́n sàṣì, wọ́n wá dé ìmọ̀lẹ̀ àkábá, kókó àkábá 11 fákúlẹ̀ ọ̀bá faraki ọ̀kàkà tún ni bìrà maliki mísà máa aláka ọ̀kàkà tún ni wàmí gáàrí gásìkì, gbogbo àwọn yìí àwọn àfa aládìsẹ̀ wọn ni ẹ̀sọ́ àwọn àdìsùn ẹ̀sọ́ nù.
Àkàrà fún làṣà ọlọ́jà ní pẹ́sà á lọ ìsímọ̀ gbogbo àwọn àbíyáwó Ọlọ́run àtàmúsà ní ìsímọ̀ wà fún.
Gbogbo wọn náà ní ẹ̀sìmà.
Ànábì wa àyíbá ìbọ̀ abẹ́ o Bàlámù bàwọ̀rá tí Musa lọ sí ẹ̀rọ ànábì kọ́ ló tó fi ajá ko Bàlám bùn bàwọ̀rá.
Ẹ̀ Bàlẹ̀ àmú ọmọ farabalẹ̀.
Tí o ti bí Musa ẹ̀.
Bàlẹ̀ àmú ọmọ báwúrá kọ́lọ́sà sí ànábì Musa. Ẹlẹ́ẹ̀kejì, Bàlẹ̀ àmú ọmọ báwúrá ànábì Ọlọ́run, ànábì kan lòun náà, kìí ṣe wòlíì. Bàlẹ̀ àmú ọmọ báwúrá ànábì kan ni, kìí ṣe wòlíì. Òun kọ́ ni ẹni, òun kọ́ lẹni tí ń bẹ láyé ti ànábì Musa. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n sàṣà obìnrin kan, wọ́n lè bá wọ́n ní kíní kan, gbogbo èyí òun náà àwẹ̀gbọ́ Israẹliyati ni gbogbo ẹ̀.
Kò rí yẹtí wọn fìlà rí.
Ẹ̀ tí òun náà fìlàdì àgbà yìí náà kíní kan, èyí náà fìlàdì, gbogbo èyí òun náà Israẹliyati ọ̀rọ̀ ni. Wọ́n kàn án síbẹ̀ kí nǹkan ó lè.
Àṣàṣì máa ànábì Ọlọ́run.
Àṣàṣì kì í máa wà nábì Ọlọ́run. Bọ́lọ́run bá fẹ́ fi ara tó bá fẹ́ dá nábì Ọlọ́run kan rù gẹ́gẹ́ bí Tayuba, Ọlọ́run fún rẹ̀ ló wù láti fi kíní yẹn kàn, láti fi yín tọrọ ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà mi ìmánì kó wa gbà tí ó mi ìmánì ànábì wò, àwọn ọmọ rẹ̀ ló ní kọ́ máa kú. Ayé bẹ̀kọ́ gbà tí ó mi ìmánì ànábì Mùsá wò, ó ní kéèyàn kú lọ́wọ́ rẹ̀.
Nabi Yusufu.
Nígbà tí ó mi ti Yusufu wò, ó ní kọ́ lè wẹ̀. Ó tó àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan, ó ti bá wọn máa ń rí àdánwò láti fi mi ìmánì wọn wò. Àmọ́ pé ẹnìkan lọ́wọ́ sàṣà ànábì kan, wọ́n sàṣì báyìí wá.
Àṣàṣì máa ànábì Ọlọ́run.
Àdìsí náà kọ́ wọn sọ ìwọ́n kẹjọ àdìsí wọn.
Wà hadithu kàlámù bí ìwà bákọ̀rá.
Àbí àdìsí tí ń wí pé àdìbí wal bákàrà, ìkòkò ó sọ̀rọ̀ sí ànábì, màálù náà sọ̀rọ̀, ó sọ Yorùbá àbọ̀ sọ èdè Lárúbáwá, ó ti bá wọn. Ìkòkò kan wá sọ̀rọ̀, ọkàn àbá ànábì ni ìrántí àdìsí wọn, àdìsí yẹn ni pé ìkòkò kan sọ̀rọ̀ ni, ó ti bá wọn fún ànábì, àbí màálù sọ̀rọ̀ jáde tí ń sọ èdè Lárúbáwá. Àbá ni àdìsí tó bá kọ̀ yín, tó kọ̀ yín kalẹ̀, ẹgbẹ́ àdìsí wọn kò bá pé mọ̀ àárọ̀dọ̀ lè láàkìlì wọn pè wọn kò bá làákà yìí títí dòní nìsín àti ìgbọ́ kí ẹran kan sọ Yorùbá àbí kó sọ Haúsá àbí kó sọ English.
Ó wà, ó wà ọ̀sà.
Níbo nù?
Odò kìíní adìyẹ tó sọ.
Irọ́ ni, ilẹ̀ yìí ló ti ṣẹlẹ̀, ilẹ̀.
Ẹdú ẹdú àgbàkùnlá mọ́tì àdìsí yìí nìsín mọ́tì inú rẹ̀ dá ó ní káwọn èèyàn mọ́ kírun á lè lò.
Ẹ̀yin àwọn agbára ló ń gbà náà ibà ló tà ń gbé kí, àmọ́ tó bá yẹ pé tá a bá fẹ́ gbé lọ síbi mìsánù làákìlì, á rí wípé kò jọra wọn, kò jọra wọn, kò jọra wọn. Èrò màálù nísìn ẹ̀ pé mọ́ wọn ni Allah iná ni àbí ẹ̀rọ tó bá fẹ́ bí ewúrẹ́ bá ní mẹ́ẹ̀ pé Allah a kàn wá kinní òun síra wọn náà ni.
Ẹ kò sí ṣe rìsáàtì rárá, ó lè fi ṣe báṣu.
Àfọ̀mù yà lò kan tí àpàtàwí ìkan náà wà táwọn àfọ̀n tán máa ń lò pé ànábì igi ànábì wà bá ànábì sọ̀rọ̀ wọ́n tẹ̀lé ànábì.
Gbogbo eyín ń rọ ni gbogbo ẹ̀jẹ̀ já tìlì dáwà tìlì àjálù sájúdà yẹmísí ilé alásáàkì bìlà kọ̀dá
Pé igi wa ní tẹ̀lé ànábì.
Kọ́sìm ẹja mẹ́rin kún bẹ́yìn ẹja lọ bí tá ń lọ yóò gbé wa kú àmọ̀ yanjú eyín ń jọ mi.
Riwayatul Bukhari an a'da'i ahlil bayt.
Imam Bukhari ọgbà àdìsí lọ́dọ̀ ẹni tó jẹ́ ọ̀tá Ahlul Bayt. Àti sọ àwọn tí ń jẹ́ Ahlul Bayt fún jòní. Àwọn Ahlul Bayt, Sayyidina Ali, Sayyidina ìyá wa Fatima, Hasan àti Hussein, àwọn Ahlul Bayt nù. Ó ti bá àwọn tó jẹ́ family anabi. Ntọ́ bá wá ní kí àwọn Imam Bukhari ọgbà àdìsí lọ́wọ́ ọ̀kan nù ọ̀tá Ahlul Bayt, ẹni tó hètì Àlí.
Laqad istankara
Inú sọ̀rọ̀ Bukhari tá à ń sọ yìí náà ni èyí tó gbà lọ́wọ́ ẹni tó jẹ́ ọ̀tá Sayyidina Ali bẹ́ẹ̀. Gbogbo eléyìí nísìn à ń kà ní gẹ́gẹ́ bí riwaya ń ta kà àyè bẹ́ẹ̀ kọ́. Àmì yìí wọn a fi ṣetánù fún Imam Bukhari, a sì fi tọ́ ṣetánù fún àdìsí ẹ̀ ọ̀gbọ́ àkọọ́lẹ̀ àwọn àfa òun là ń kà, torí pé gbogbo àwọn tá a wí náà àti Imam Bukhari àti kìnìkan kò sẹ́ni tá a lè bá, kò sí ní téèyàn fẹ́ fi wọn tó fi bá wọn. Àmọ́ tí wọ́n kọ́ lẹ̀ o ti bá wọn káfílẹ̀ máa wípé kìí sàwọn pé ká ní pé àná sọ ibò Imam Bukhari á hẹ́tì sí àbá hẹ́tì ẹnìkan tí Imam Bukhari gan fúnra ara rẹ̀ ò hẹ́tì wọn débi èyí tó lágbára jù láyé ni kéèyàn gba ọ̀rọ̀ ànábì lẹ́nu èèyàn wọn nígbà lẹ́nu ẹni tó bá hẹ́tì. Tí wọn fáwọn tí a ní Imam Bukhari ọgbà tiwọn, àwọn gùlátù àti sọ àwọn tó wá gba tiwọn tó gba àdìsí lọ́wọ́ wọn. Àmọ́ eléyìí tó jẹ́ Ahlul Bayt ntí àwọn èèyàn fi tún tako Imam Bukhari táwọn kan fi tún bú láti bílẹ̀mù rẹ̀ ni wípé ọgbà àdìsí lọ́wọ́ ẹni tó jẹ́ ọ̀tá Ahlul Bayt.
Laqad istankara al-kathiru min al-ulama
Imran ibn Hittan òun lórúkọ ẹ̀ náà jẹ́.
Li riwayatihi an ruwat hum min a'da'i ahlil bayt kal-khawarij.
Imam Bukhari ń gba àdìsí lọ́wọ́ ọ̀tá inú ilé ànábì gẹ́gẹ́ bí Khawarij. Khawarij wọn sọ fún ọ pé àwọn tí ń jẹ́ bẹ́ẹ̀, àwọn làwọn tí wọ́n yí àlẹ́yìn Sayyidina Ali táwọn ọba àlì lọ ní ọjọ́ tí àwọn Ṣíà tẹ̀lé àlì pé wà á lì wọlé àmà tẹ̀lé kì inú ọjọ́ nú ẹ̀rùn wọlé àmà tẹ̀lé táwọn alùsùn náà tẹ̀lé Muawiya lọ. Ó ti yé àwọn Khawarij bínú sí àlì, àwọn jáde kúò lára àlì, wọ́n á bẹ̀rẹ̀ sí já against Sayyidina Ali. Nínú àwọn Khawarij ní Abdurrahman bin Muljam èyí tó padà pa Sayyidina Ali, torí lẹ́yìn ìgbà tí wọ́n ja wákẹ́ àsọ̀fẹ́ nìtàn wọ́n padà lọ ja wákẹ́ Nahrawan. Wákẹ́ Nahrawan yẹn àwọn Khawarij ni wọ́n ja ogun yẹn against Ali. Abdurrahman bin Muljam yìí ó wà nù àwọn Khawarij, wọ́n wá pa bàbá arábìnrin kan, obìnrin tán pa bàbá rẹ̀ yìí Abdurrahman bin Muljam, òun ń sìn ọfẹ́fẹ́ obìnrin yẹn ní ti ń dààmú rẹ̀ fún wọn fẹ́ obìnrin wọn àwọn olè fẹ́ ọ. Ó ti gbàtàn wá pa bàbá obìnrin òun sógun gasuwa Nahrawan yẹn, Nahrawan obìnrin wọn lọ́wọ́ lọ lè sunkún bá Abdurrahman bin Muljam. Ó ní ọlọ́fẹ́ wọn bá wọn sọ̀rọ̀ fífẹ́ lájọ yìí, oníbẹ̀rẹ̀ ní òun ṣe tán wọn fẹ́ ọ, àmọ́ ọ̀sán wérí òun ọ̀sán sàdáàkì. Kí ni sàdáàkì tó gbà? Olóhùn ògbó lọ́wọ́ rẹ̀. Sàdáàkì tí gbà lọ́wọ́ rẹ̀ tó bá fẹ́ fẹ́ òun tó róbìnrin wọn fáyìn púpọ̀. Sàdáàkì tí gbà ni pé bọ́bá lè bá ń pa àlí tó lè ráàlì pa òun fi kó fi pípa àlí ṣe sàdáàkì. Sẹ́wọ̀n pé ẹni ó ṣe rí ibú tán jù láyé nù, ó ti ẹni ó ṣe rí ibú tán jù láyé nù lọ́wọ́ nípa tí tóun bá pa àlí ọ̀fẹ́ òun, tóun bá kọ́ ọ̀fẹ́ òun, lọ́ba dìde ńlẹ̀ lọ́ba òun lọ́wọ́ ṣe bí wọ́n ti pa Sayyidina Ali. Nínú àwẹ̀ ni wọ́n pa àlí ńjọ́ náà, ń darí mọ́sálásí bọ̀ ní sọ̀látùl fájírì, òun ni wọ́n pa. Naam.
Kariwayati anil khariji Imran bin Hattan.
Imran bin Hattan yìí Ìjọ tí Abdurrahman bin Muljam yìí wá kú, tó wá kú, ẹni tó pa àlí Sayyidina Ali tó kú, ó ti yé báwọn ní Imran bin Hattan òun wá kọ orin ó fi kì í, ó fi dárò rẹ̀.
alladhi rassa Abdurrahman bin Muljam.
Ẹ gbọ́, ẹni tó pa Sayyidina Ali tá a pè pé eléri ibú lòun, ó wá kú, òun wá dárò rẹ̀. Nígbà tí ó wá dárò rẹ̀, orin tó kọ tẹ́ dárò rẹ̀ ni.
Ya dọ́rìbàtà mi tẹ̀kíyì máa rọ̀ dàbí a.
Ya dọ́rìbàtà mi tẹ̀kíyì, ẹ wo idà lọ́wọ́ ẹni ó bẹ̀rù Ọlọ́run, olùbẹ̀rù Ọlọ́run. Abdurrahman ibn Muljam ní wíwò nípìn tẹ̀kíyù. Ẹ wo idà lọ́wọ́ olùbẹ̀rù Ọlọ́run, ẹ wo idà lọ́wọ́ rẹ̀.
Máa rọ̀ dàbí a.
Tó yẹ pé idà tó mú lọ́wọ́ yìí kò sí ní tó fi gbèrò.
Ìlà alẹ́ àbúlù gàmí ìdílé àríṣirí díwánà.
Ìfi ń wá ìyọ́nú Ọlọ́run lọ́dọ̀ ọba tó ní àlẹ́ àràsí ni idà tó mú lọ́wọ́ tó fi pa àlí, ó fi wá ìyọ́nú Ọlọ́run ni lọ́dọ̀ ọba.
Ìní làdíkùrú.
Imran ibn Hittan ó ní ìrántí rẹ̀ ìwọ Abdurrahman ibn Muljam, ìrántí ẹ lónìí. Gbogbo ògbà ní máa rántí rẹ̀ fa àhàsábùhù ibi mo sírò rẹ̀ sí pọ̀ wà.
Awfal bariyati indallah.
Awfal bariya minsana indallah. Gbogbo ẹni tó bá dọ́dọ̀ Ọlọ́run kò sẹ́ni tó sùnwọ̀n rẹ̀ ní dáadáa tí ó pè tó sùnwọ̀n àwọ̀ Abdurrahman ibn Muljam tó pàṣẹ náà.
Akirim bi qawmin.
Ẹ̀wọ̀n kan akirim bi qawmin, ẹ̀pọ́n ìjọ náà lè.
Butunu tayri qabrahum.
Ẹni tó jásí wípé inú ẹyẹ ìfẹsàrí rẹ̀.
Lam yukhlitu dinahum baghiya wa udwana.
Kò fi ọ̀tẹ̀ àtìgbẹ́rùgbọ́n rí, kò fi rò pọ̀ mọ́ ẹ̀sìn rẹ̀. Kí ló fà á tó fi kì í bẹ́ẹ̀? Òun ni pé Imran ibn Hittan zunni ni tẹ́lẹ̀ kó tó di Khawarij. Báwo ló ṣe di Khawarij? Ìtànjẹ́ àmà wípé ọfẹ́ fẹ́ obìnrin kan, obìnrin náà ọ̀yà yìí tẹ́wọ̀n pé dédé tó ṣe Ibn Muljam náà tóun náà kó tóun náà ṣe rí ibú òun náà nù ní ọfẹ́ fẹ́ bìnrin yìí, wọn lóbìnrin náà fáyìn dáadáa. Ọwọ́ afẹ́ ńgbọ́ ọ̀yà ọ̀dààmú Imran ibn Hittan yìí, òun sì bulẹ́wà díẹ̀. Obìnrin wa ni wọ́n wá fẹ́ irú ẹ, èmi dẹ́gbà wọn padà dúnadúrà wọ́n bá fẹ́ mi tọ́ bá lè máa bọ̀ wá kó kó ń bi súnà alùsúnà tọ́ wa kọ́ wọnú Khawarij wa, èyí wọn ló tó lè rí mi fẹ́, torí kó lè bá àwárò wọn fẹ́ ló fi wọnú Khawarij.
فرد عليه بأبيات على قافيتها.
Nígbà wa kọrin yìí, àwọn tó wá jẹ́ ìjọ Àlí, àwọn wá dá orin wọn padà fún nígbà tó ń náà kọrin wọn wá fún orin wọn ṣe rọ́dùn fún un náà lérí kọfí àkàwọn náà.
بل بل ضربة من شقي ما راد
Baldọ́rùbá tó mi ṣe kíyì ẹ wò dà lọ́wọ́ eléyìí ibú èèyàn.
ما راد بها.
Kò sí ní tí ń gbèrò pẹ̀lú dà tó mú lọ́wọ́ tẹ́ pàṣẹ ìdínà Àlí.
إلا ليبلغ من ذي العرش خسرانا.
Òfò lọ́fẹ́ ṣe wájú Ọlọ́run, ọfẹ́ sòfò ni o, kò rí ọ̀nà Ọlọ́run, yọ̀nà Ọlọ́run ò ní bá òfò ni ó ṣe pẹ̀lú dà.
إني لا أذكره يوما وأحسبه.
Ẹni ọkọrin yìí ni èmi náà rántí Abdurrahman ibn Muljam tó kú bí wọ́n ti lọ́wọ́ rántí, èmi náà rántí ẹ kọ́dà ní tí ń rò ibi tí mo sì rò rẹ̀ sí ni pé àṣìkọ́lìbàríyà
عند الله ميزانا.
àṣìkọ́lìbàríyà ti inda Allahi mizana, ẹni tí ó ṣe rí ibú ló sún wọn lọ́dọ̀ Ọlọ́run jù ní Abdurrahman ibn Muljam. Kí ni wọ́n á fẹ́ lò mẹ́? Imran ibn Hittan yìí tó kọrin kí ẹni wọ́n pa Sayyidina Ali ọ̀gbọ́ sọ yẹ kí wọ́n gba àdìsí lọ́wọ́ ẹ̀.
Lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ní Imam Bukhari gba àdìsí lọ́dọ̀ rẹ̀, wọ́n gba àdìsí kan lọ́wọ́ ẹ̀. Ó ti bá wọn èyí ń bẹ nínú táwọn ṣíyà fi tí wọ́n fi ń takò ọ̀pọ̀ àdìsí. Kì í jẹ́ pé gbogbo ẹ bá wọlé wo tí àwọn ṣíyà kì í jẹ́ pé wọ́n takò gbogbo àdìsí ọ̀yẹ́ Bukhari. Àwọn àkọ́kàn tí wọ́n rí wípé ọ̀là ayẹ òun ni wọ́n náà wọ́n takò mẹ́. Ó ti náà.
Qala Ibn Hajar.
Ibn Hajar al-Asqalani sọ báyìí.
Wa mimma ala al-Bukhari.
ọba ti kàtàn á kìlọ̀ sí lónìí. Mímọ àbá àlà inú tó kó láyè fi bá Imam Bukhari.
Ikhraju hadithi Imran bin Hittan.
Òun inú tó kọ́kọ́ kó láyè fi bá sọ̀yí Bukhari òun ni àdìsí Imran bin Hittan èyí tá a wí àdìsí yẹ ọ̀kan rẹ̀ gan tó wà ní sọ̀yí Bukhari ó kó láyè fi bá tíra sọ̀yí Bukhari.
Daraqutni.
Daraqutni ẹ̀ òun náà sọ pé
Imran matrukun.
Imran matrukun li su'i i'tiqadihi. Imran yẹn ẹni tí yẹn pati ni pẹ̀lú àdìọ́kàn bú tí ń bẹ lọ́kàn rẹ̀.
Wa khabathi madhhabihi.
Àti mazhabi Khawarij tó wà tó dọ̀tí.
Wa qala al-Aini.
Al-Aini òun náà sọ pé.
Wa huwa yatahaddathu an Imran bin Hittan.
Òun náà ń sọ̀rọ̀ nípa Imran bin Hittan táwí.
Qala ra'is al-Khawarij.
Wọn lóun ni olórí àwọn Khawarij.
Wa sha'irahum.
Òun ni akọni wọn tí sì máa kọni fún wa.
Wa huwa alladhi madaha ibn Muljam.
Òun ló kí Ibn Muljam tí mo sọ lẹ́ẹ̀kan.
Qatala Ali ibn Abi Talib.
Qatil Ibn Muljam qatil Ali ẹni tó pa Sayyidina Ali òun kọrin kì.
Bil abyat al-mashhura.
Pẹ̀lú àwọn àbúyá tó ta wílẹ̀ kan yẹn.
Fa in qultu kana tarkuhu min al-wajibat.
Tó bá wá pé tá bá wá wípé káfílẹ̀.
Min al-wajibat.
Inú tó tọ́ ni káfílẹ̀.
Wa kayfa yaqbalu qawla man madaha qatil Ali radiyallahu anhu.
Ẹ̀hẹ́n, tá bá ní àfilẹ̀ pé àdìsí rẹ̀ lẹ́kọ̀ọ́ sí nǹkan kan, báwo láti gba àdìsí lọ́dọ̀ ẹni tí yin ẹni tó pa sàbí ànábì? Sẹ́tígẹ́tì pé bó láti gba ọ̀rọ̀ ànábì lọ́wọ́ rẹ̀ níbẹ̀, ẹni ó kọ́kọ́ hẹ́tì ànábì náà, tòró hẹ́tì tòró òun ló pa fámílì ànábì, òun ló yin ẹni tó pa fámílì ànábì.
قال بعضهم أخرج له البخاري على قاعدته في تخريج أحاديث المبتدع إذا كان صادق اللهجة.
Èyí tí Imam Bukhari wá wíńgbà àwọn takò Imam Bukhari pé kódà bó ti gbàdísì, Imam Bukhari ní kọ́ídà àtọ̀dọ̀ tòun ni pé ìdákíni Bẹ́ẹ̀ yẹn bá ti ní láhájà tó dodo ń jáde lẹ́nu rẹ̀.
إذا كان صادق اللهجة. قلت
Ó ti bá àfa yìí wá ń wí pé
ليس للبخاري حجة في تخريج حديثه ومسلم.
Imam Bukhari ò ní hujja láti gba àdísì Imran ibn Hittan tó bá yẹ pé májèlé bá pé sára rẹ̀ ni pé bẹ́ẹ̀ yẹn bá ti ní láhájà ọ̀rọ̀ gidi lẹ́nu, ọ̀rọ̀ gidi wo ló sọ ńgbà tí Abdurrahman ibn Muljam kú? Sọ̀rọ̀ gidi nìyẹn.
أين كان له صدق اللهجة؟
Níbo ló ti ní ọ̀rọ̀ gidi lẹ́nu?
وقد أفخش في الكذب
Ó ń lọ ẹni tó jẹ́ pé ńgbà tó fẹ́ yin Ibn Muljam ọ̀rọ̀ tí ọ̀dà ló fi yin wípé ẹ wo dà lọ́wọ́ èèyàn rí tó lọ fi pa sàbí ànábì pé ọ̀rọ̀ tí ọ̀dà ló sọ, torí ọ̀rọ̀ tí ọ̀dà yìí kò yẹ kí Imam Bukhari ó gba hadith lọ́wọ́ ẹ̀.
كيف يفرح بقتل مثل علي بن أبي طالب مثل علي بن أبي طالب.
Biqatli misli Ali. Báwo ni ó ṣe máa yọ pẹ̀lú wípé wọ́n pa irú Sayyidina Ali
حتى يمدح قاتله.
Títí tí wọ́n yin ẹni tó pa Imam Ali náà, ẹni yìí nísìnyí Khawarij ni ayé bẹ́ẹ̀ kọ́? Imam Bukhari gba hadith lọ́wọ́ náà. Gbogbo yìí tá a wá wí yìí náà ìṣtìhádù gbogbo àwọn àfa aládìsí ni o ti eléyìí ó rí tiẹ̀ mú, tọ̀hún ó rí tiẹ̀ mú, èyí ó rí tiẹ̀ yọ, eléyìí ó rí tiẹ̀ yọ. But Imam Bukhari muhaddisu ni, ó sì wà nù Ra'il al-Awwal nínú first class lọ́wọ́.
رحمه الله.
Àwọn kan ṣáájú rẹ̀, Maliki ṣáájú ẹ̀, Musnadu Ahmadu ọmọ Hanbali ṣáájú ẹ̀, ayé bẹ́ẹ̀ kọ́? Bí wọ́n ti wá ṣáájú rẹ̀ yọ, Ọlọ́run ní kí Imam Bukhari ó jẹ́ ní tó gbajúmọ̀, ó fún ní star. Ara ìfún ní star àwọn lọ́fà tí kò wá jáde pé Sahih Bukhari yẹn ni ó ń kálukú ń dìkì orí ẹ̀sìn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn hiwar iná ní ti ń wá lónìí.
Ló ti wá. حياكم الله.
Ó ti yé. Àmọ́ ká wo wípé àwọn tó jẹ́ ṣíà, a máa takò wọn wípé wọn ò sí nínú Islam, àbí ká máa kàfàrà pé kèfèrí ni wọn. Ajá sí pé báyìí kàfàrà ṣíà, ajẹ́ pé a kàfàrà ba'du ahadisi Sahih Bukhari.
حياكم الله.
Ó ti yé báwọn.
حياكم الله.
Tá a bá ti lé kàfàrà ti jẹ́ ṣíà àbí àìní, a kàfàrà ti jẹ́ àwọn àdìsí Bukhari díẹ̀ díẹ̀, èyí tó já sí wípé rawaha àni ṣíà.
نعم.
Ó ti yé. A ti máa ní sọ wípé Imam Bukhari gba àdìsí lọ́wọ́ ṣíà, Imam Bukhari gba àdìsí lọ́wọ́ Khawarij, àyè bẹ́ẹ̀ kọ́?
Àgbọ́yé.
Wàá máa sálíkà èyí tá a bá rí ìpele yìí lọ, ó ti wá ó ní ìtìfàk àbí ìtìsọ́l bẹ̀lẹ̀ akil máa lẹ̀ akil àgbà. Èyí tá a bá ní pé ọkà aláfa akil làákàyè àfilẹ̀ gbogbo ntí babalágége ń bá wa sọ ojú báwọn náà lọ.
Àkàrà fún lọ́sà torí ọjọ́ tí ó ti lọ magaribi ti súnmọ́ ìṣẹ́jú kan tí wọ́n fi bá ara ń dẹ̀ ọkùnrin sí gbogbo nǹkan tí ẹ̀ ń ṣàlàyé fún wa láti bàtà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí àti àwọn hálkọ̀ tí ó ti lọ.
Naam.
Ṣé ẹ bá wa sọ máa láìsí ẹ̀, ṣé kì í wá ṣe pé àwọn kìíní ìjù làákàyè wa lọ, àbí bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ká mọ̀ yẹn kò dáa, àbí ẹ̀ ń fi tí ò dáa kó àwọn ọmọ kéwú?
Ká lè mọ àwọn nǹkan tó jìnnà jìnnà láwọn àtàwọn sọ̀hábà, àwọn afá aládìsí, àwọn afọ òfin tó jìnnà tẹ́ wá ń ṣàlàyé fún wa, tẹ́ wá ń já mọ̀. Ṣé kò ní máa nítumọ̀ pé ẹ̀ ń kọ́ wa ní tí ò da ká mọ̀ fi mọ̀ tí ò da nípa àwọn asábìkì?
Ń gbọ́ ọjà sí pé ayé tá a wà yìí, a ti wà láyé ọ̀lẹ, ayé ọ̀lẹ la wà.
Akramakumullah.
Ó ti bá wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn à ní ehtimam, ambition ma tó dáa sí al-ittila, máa kàtírà.
Mọ̀ kàtírà.
So a ti yọ̀lẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ní èèmù wípé wọn kò ságbára àjòkó títí ra màkà tọ́yà pàgbára rẹ̀ bá ń bẹ tí kò wá bá ti ń kà á ní ọmọ fi kọ́ àwọn tó kù. Àwa náà bá ní.
Hayakumullah.
Làwùlá má kàtàbú.
Tí ì bá sọ láǹtà kọ kalẹ̀ sínú tíra.
Ó ti yé báwọn a ní bá nǹkan kan làmá adrakna shay'an. Tí ì bá yẹ kọ́lá tí wọ́n kọ kalẹ̀ yìí, ó ti yé báwọn, lajahilna an tarikhi as-sabiqin.
Ànímọ̀ àwọn tó ti lọ.
A ní mọ báwọn tó ti lọ ti lò ó. Àwọn àwo ni wọ́n sá àdìsí lọ́gbẹ́, àwọn àwo ni wọ́n gbà wọlé, bó ló ti rí gbogbo eléyìí tá a wí náà, ara ìmọ̀ ló wà.
Ẹ ṣeun bàbá.
Tí wọ́n fi pé èèyàn pé onímọ̀ ni, ọ gbọ́dọ̀ mọ gbogbo tá a wí.
Hayakumullah.
Àwọn àwo ni wọ́n dọ̀ afa àdìsí Bukhari, àwọn ni wọ́n sọ aha rẹ̀, àwọn ni wọ́n lọ́dà, àwọn ni kíní, àwọn ni wọ́n hasana rẹ̀. Gbogbo ìmọ̀ yìí, ìmọ̀ tá à ń ké lé kéwú iná ni. Àmọ́ gbogbo ẹ̀kẹ́ kétan ẹ̀ ké débi kan, tẹ́ ẹ bá ti bá kéwú débi tí ẹ̀yin náà ti lè ṣe ìtìlá fúnra yín pé èmi náà ti lè kàtìrà, mo ti lè dá tìrà kà.
Ṣeun sá.
Tẹ́ ẹ bá ti bá kéwú débẹ̀, o ti bá wọn gbà wọn ni wọ́n á sọ fún ọ pé wọn náà o ti dàfa. Ìtumọ̀ pé o ti dàfa ni pé o ti dẹni tí ó lè máa dá nǹkan kà tí ó sì máa yé fún rẹ̀, tí ó máa wá najú tó, tí ó wà lè dá sọ̀rọ̀ ní tí ń bá ń lọ nínú ẹ̀sìn.
Masha Allah. Akramakumullah.
Tẹ́gẹ́ kọ́sá burú ń bi kí ẹ máa ka ìtàn àwọn tí ọ̀ṣáájú wọ́n dà gbogbo hadisa tó ṣẹlẹ̀ láyé ọ̀dà nísìnyí gbà tẹ̀ ń wípé ńgbà náà alikafu amma shajara bainahum, ọ̀rọ̀ àwọn sàábé wọ́n ti ṣe ẹlẹ́yà nábì, ẹnìkan má ka, ẹnìkan má ṣe gbá. Èyí ṣe tá ń ka ìtàn bí wọ́n ṣe ta nábì lọ́fà ní ogun Uhudu léyìí, bí wọ́n ti di pé wọ́n ta nábì lọ́fà tí wọ́n là nábì ti kú, tí gbogbo àwọn sàábé tí wọ́n rọ kiri ká nábì, tí wọ́n rò pé nábì ti kú ni. A ṣe ń sọ ìtàn bá nábì ti fẹ́ àwọn ìyàwó rẹ̀. Asọ́dérí ọ̀rọ̀ Aisha táwí náà, asọ́dérí wípé Aisha ànábì ọjà lọ́lẹ́ ẹ̀ ilé bàbá rẹ̀, gbogbo tí ó yẹ kí A máa sọ asọ débẹ̀.
A máa sọ.
Àwa sọ gbogbo bá nàbì tí wọ́n ti ja ogun yìí, wọ́n jà, wọ́n ṣe báyìí, ntọ́sẹ̀lẹ̀ rí, ntọ́sẹ̀lẹ̀ rí, ntọ́sẹ̀lẹ̀ rí, bá nàbì ṣe ń kírun tí wọ́n wá da nǹkan lula, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo fìtínà tá nàbì rí, a ka fìtínà rẹ̀ jáde.
À ń kà á.
Ayé ma àwa tá a dé ma pé a àṣẹ ànábì aṣọ gàwárí fìtínà báyìí, àwa ka sàwọn sàábì náà, fìtínà wo làwọn náà rí làní ara wọn nígbà tá ànábì lọ tán.
Kò dẹ̀ túmọ̀ fún àǹbá sàlámù jẹ́ báwọn.
Wa ara tó tún ìsìlámù ṣe ni.
Masha Allah.
Torí tọ́ ọba kà tí wọ́n bá mọ̀ ẹnu pé o gbọ́dọ̀ fẹnu gún sàábì kan nínú gbogbo wọn.
Masha Allah.
O gbọ́dọ̀ fẹnu gún sàábì kan.
Mọ́ mẹ́nìkan láláì dáa.
Má mẹ́nìkan láláì dá.
Má sọ pé hẹ́tì ẹnìkan.
Má kò hẹ́tì ẹnìkan.
Gbogbo wọn lọ́dọ̀ wa ẹni rere ni wọn.
Ẹni rere ni wọn.
Hayakumullah.
O ti bá wọn. Amruhum mufawwadun ila rabbihim. Tọ́ ọba tí wọ́n ń ka ìtàn wọn tó ń ka gbogbo ẹ̀ ní ẹni tí ń kéwú lọ́wọ́, lọ́mọ tí ń lọ lè kéwú lọ́wọ́ lòun náà ó fi rí mímọ̀ nípa nǹkan yìí. Torí wípé báwa láka fáwọn èèyàn, àwọn tí wọn ò ní, tí wọ́n yé ṣe mùsùlùmí, tí wọ́n sì ka àdìsí, tí wọ́n ka tíra tàríkh, kútùbù tàríkh, kútùbù hadith, àwọn tí wọ́n kà tí wọ́n sì translate ẹ̀ sóyìnbó, àtà tó fi já sí pé obìnrin kan kírísítẹ́nì ni wọ́n á ń sọ àdìsí, ó sì sọ àdìsí ànábì méje, kírísítẹ́nì ni obìnrin ni, ó ní ó sàdí wọ́n ní òun yẹ ṣe mùsùlùmí o, bọ́ ń bẹnu sahih, ń bẹnu sahih, ó ti bá wọn, ó dẹ̀ kà. Ẹlẹ́ẹ̀kejì ní ijó ní ẹnìkan náà kírísítẹ́nì níbi pásítọ̀ ni, ó fẹ́ ṣe rọ́dù fún àfa kan, ó dẹ̀ ń kó ti àdìsí sọ Bukhari àtàdìsí Muslim, ìdẹ̀ ń sọ péjì, ó dẹ̀ ń sọ gbogbo ẹ̀, ó dẹ̀ ń sọ, àmọ́ kò ní sọ lágbáwá bọ̀ ń sọ léèbó ní pé the Prophet Muhammad said, yọ abẹ́ lè bọ́ ẹ̀ pé kí wọ́n lọ wo fásì báyìí, kí wọ́n lọ wo báyìí nínú àdìsí. Nígbà tó ọmọ mùsùlùmí ọba wa mọ̀ nǹkan kan nípa tó ti ṣẹlẹ̀ nípa ẹ̀sìn Islam láti bẹ̀rẹ̀ dé àyè, ìjọba bá jùlù gbì ni wọ́n ní àti wọ́n dẹ̀ pàṣẹ nínú àlìyàn, wọ́n dẹ̀ ṣe gbá wọ́n pa àdínkù fún rẹ̀ nígbà tí ọ̀ka tíra wọ́n yẹ pàṣẹ abẹ́ yọ wọ́n wá dá padà pé kọ́ lọ wo tíra, kọ́ lọ wo àdìsí báyìí, kọ́ lọ wo kíní báyìí, tó bá débẹ̀ tán fi hàn, yọ wá jásí pé ẹni tí èsè mùsùlùmí ni wọ́n ń kọ́ mùsùlùmí ní ntọ́sẹ̀lẹ̀ nínú ẹ̀sìn rẹ̀.
Hayakumullah, ẹ̀sùn sá.
Mùsùlùmí gidi máa ń tọ́sẹ̀lẹ̀ sẹ́ẹ̀dẹ̀ rí ìtàn rí àti bí àtórí ni wọ́n ń pè ní tàn. Gbogbo ìtàn tó o bá ń sọ láyé, tó o bá yẹ pé gbogbo tó dùn nìkan lọ sọ látòkè délẹ̀, ẹ fura sí ìtàn irọ́ ní ọ̀jẹ̀.
Akramakumullah, ìtàn yẹn dùn délẹ̀.
Ìtàn tó o bá ń sọ bọ̀ wá tí bá ń dùn bọ̀ láti ilẹ̀, kí wọn náà máa kọ sọ̀tàn rẹ̀, kí nìkan máa interview rẹ̀ kọ sọ̀tàn rẹ̀, kọ́ máa sọ láti ibi tó dùn, ibi tó jẹyà, ìjọ tó ṣe bá, ìjọ tó bí pọ́, ìjọ tí nǹkan báyìí, ìjọ kí wọn máa sọ bọ̀ wá.
Hayakumullah.
Kọ́ máa sọ bọ̀, kọ́ máa sọ bọ̀ wá, àfi kó o fi èyí tó korò náà sí. Òun ló fi já sí pé ìtàn rẹ̀ jẹ́ ìtàn tí ọ̀dà. Tó kọ̀ sábúrú bí pé ẹ kí ló wá kan gbélé yún àwọn ọ̀rọ̀ tí ó yẹ ká máa sọ nú ẹ̀sìn, ọ̀rọ̀ wo ní ń bẹ tí ó yẹ ká sọ nú ẹ̀sìn? Mo fẹ́ kí èèyàn ká tiẹ̀ lẹ́nìkan tí ó sọ ọ̀rọ̀ tí ó yẹ ká sọ nú ẹ̀sìn. Tó bá jáde sọ pé irú eléyìí ní sẹ́kọ̀ yẹ ká sọ, à ìtàn là ń kà bọ̀ wá. Àmì èyí tó bá jẹ́ irọ́ tá a rí pé eléyìí irọ́ ni, inú kíkà wọn láti yọ pé eléyìí ọjọ́ tànàbí, òun ní ń fa kí a máa yọ àwọn àdíìsì kọ̀ọ̀kan.
Akramakumullah.
Ẹ̀sìgẹ́tì báwọn nígbà tá a sọ̀rọ̀ wípé bọ́rọ̀ Muawiya àti Ali ṣe rí rè, bí Muawiya àti ṣe rè, bọ́mọ rẹ̀ ti ṣe pẹ̀lú ọmọ ànábì, ọmọ ànábì rẹ̀, bí ẹ̀sìn ìdùn ṣe ṣe bọ́n ti pa Hussein tí wọ́n sì pa Hasan bó ti rí ni. Àwọn ẹ̀fẹ̀ alikafu amma sajara ẹ̀jẹ̀ àfọwọ́bò. Ibn Baz mọ̀sánjọ́ ní Ibn Baz náà sọ pé Yẹ̀sídùn tó ṣe kódà.
Ibn Taymiyyah wípé a nítòsí ọ̀dà àmọ́ àní bù La nuhibbuhu wala nasubbuhu, ẹni tó pa Hussein ọmọ Sayyidina Ali.
Nuhibbuhu wala nasubbuhu.
Náà nígbà tó wá rí báni ta ní ká fọwọ́ bò ká má sọ, èyí ṣe tá a fọwọ́ bo àwọn tànábì tí wọ́n ń lẹ̀ má ànábì láti èsì tiẹ̀ kún ní ànábì gbogbo àwọn ìyàwó rẹ̀ bí mélòó kan tó fẹ́, bí mẹ́sàn-án ni, bí mọ́kànlá ni wọ́n pè ká ní ànábì bá gbogbo wọn láṣepọ̀ lẹ́nu alẹ́ kílẹ̀ ó tó mọ́, tí ń sì ń bẹnu àwọn tíra sọ híhùtàwí.
Akramakumullah. Wọ́n sọ kan Jáì aláàbí jí pátá.
Ta wá kà jáde. Tọ́.
Ó burú jáì pátápátá.
Kéèyàn ní ànábì tí pátá ń bẹ́ ńgbà náà ni.
Ó burú jáì láti nǹkan márùn-ún yàtọ̀.
Èbó kọ́sìm.
Akramakumullah.
Èbó wo ló ṣe pátá òun nígbà náà, ó ṣe pátá nígbà náà kọ́lọ̀ òun pátá òun tí a máa pé kí ní ìbò tánu ni Fi haqqi rasul an yuqala misla hadhihi al-kalma ash-shani'a wa hadha al-buhtan fi haqqi rasul.
Ó burú jáì. Allahu alaihi wasallam. Mùsùlùmí.
O ti bá wọn ṣe léyìí da irú eléyìí ló yẹ ká fò ká parẹ́, ká jẹ́ má ká fò àmọ́sàjára rẹ̀ ká parẹ́ wípé eléyìí ṣe tànàbì. Ẹni àdìsí tó bá ti rí bẹ́ẹ̀, àdìsí ànàbì kọ́.
Allahu alaihi wasallam.
O ti bá wọn gbogbo irú àwọn nǹkan báwọn ayọ̀ èyí tó bá da àfilẹ̀. Kò sí ìjà kankan láàrin tí ń jẹ́ ahalusunna àbí sàlàfíà pẹ̀lú sufi, àfẹ̀yí tí ń bá tàsọ́wùfù jà tó lóun fẹ́ wo onísàlàfíà ò lè wó tàsọ́wùfù. Èyí tó bá jáse jù nínú sufi ni wọ́n sọ fún sufi yá ẹyọ eléyìí kò ń bí tẹ́ǹsì eléyìí ọ̀dà, ẹyọ yìí kò ń bẹ̀ eléyìí ọ̀dà. Tó ń sufi náà bá rí pé tóun ṣe ọ̀dà lóòótọ́, yẹ káwọn sufi ẹgbẹ́ rẹ̀ náà kọ́kọ́ lù pé eléyìí ọjọ́. Ó yẹ kí àwa tá a jẹ́ ń sufi àtàwọn tá a jẹ́ sàlàfíà, kódà àwọn tá a jẹ́ tẹ̀blígù, ó ti wá, ó yẹ kó ní àkójọpọ̀ tí ó máa kó àjọpọ̀ ẹ pé àwọn àfa súnà wà ńbẹ̀, àwọn àfa òní sufi wà ńbẹ̀. Ó ti wá wọn lákòjọpọ̀ yẹn, tákòjọpọ̀ yẹn bá wà ibẹ̀ láti máa yọ tí ó bá kù fún ara wa pé ah, lọ́dà yẹn sufi nǹkan báyìí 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 báyìí.
Ara wa.
Irú èyí táwọn àlàfà àlùmísírì ṣe lẹ́kọ̀ọ́ jòní.
Sheikh Adam Yahya wọ́n dẹ̀ ń pèpè lọ síbẹ̀.
Irú nǹkan àwọn ló lè mú àwọn nǹkan yìí rọrùn.
Akramakumullah.
Àwọn tó àtọ́ fún ọ sọ pé ah, bẹ́ẹ̀ ni àgbà lóòótọ́, agbìyànjú lórí àmọ́ lọ́dọ̀ tí náà báyìí báyìí báyìí, eléyìí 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 eléyìí, eléyìí, ẹ má jò le, ẹ má dẹ, ẹ ṣe báyìí tí kìnìún wọn bá ẹlẹ òun kálukú ó ní tààyùsù sílmí á sì lálàáfíà.
Akramakumullah. Masha Allah.
Àmọ́ kọ́rọ̀ ọ̀sẹ̀lẹ̀ kọ́sáré máa fi ààyè pé ẹgbẹ́ ewu kíní kan, gbogbo orú nǹkan báwọn ò lè ran àwùjọ yìí lọ́wọ́.
Masha Allah.
Tí bàbá alágé bá sọ̀rọ̀ kan nísìn, iṣẹ́ ìdẹ́lu mi ò fi mẹ́rin wá, yọ kàn ló wákàtí 2, yóò sì gbé èbú nìkan, ọwọ́ á sẹ́pẹ́ ó ṣe gbogbo ẹ̀ta, kò sẹ́rí ẹyọ kan. So mọ̀kọ́lídùn àwọn làwọn yẹn. Àmọ́ àwọn tó bá jẹ́ mujtahidun, wọ́n sọ̀rọ̀ lórí nǹkan yẹn, àwọn náà sì mẹ́rin tí wọ́n á pé èyí tí bàbá alágége sọ yìí, bó ti báwa ti rí, bó ti rí, bó ti rí, bó ti rí ni.
Masha Allah.
So èyí ò ní ìgbà wọn ní ló fi já sí pé a máa ń tí à ń sin, a sì máa ń kátà gbé lọ́wọ́.
Akramakumullah.
Ọlọ́run kọ́ máa jẹ́ Ìsìlámù ọbàjẹ́. Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn olùwọ́ wọn kọ́lọ́run san wọ́n lẹ́san lóore. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá mo rò pé bá ti sọ yìí ọ àlàyé òun yé díẹ̀.
Àwọn tí ń dúpẹ́ gan bàbá, wọ́n dúpẹ́, wọ́n ṣàdúrà, Ọlọ́run jáde bẹ́ẹ̀.
Alhamdulillah. So Ọlọ́run ọ̀sán kálukú lẹ́san rẹ̀, kó má fi yín lẹ̀, kó má fi àwa náà lẹ̀, kó jáde bàbá Lágége pẹ́. Gbogbo àwọn àlùfáà wa tó kù náà, kó jáde wọn pẹ́. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah. Asalatu wa salamu alayka ya Rasulullah. Gbogbo ẹ̀yin náà tẹ̀ ń bẹ́ ń jòkó náà, tọ́lọ́ ní kẹ́ tẹ̀lé halkọ tòní, ọlọ́mọsá san kálukú wa lẹ́san rẹ̀, àtàwọn àfáà tí àwọn náà bá wa ní àlejò látòdìdí ọ̀yún lọ́hùn, kọ́lọ́wọ́n san ilẹ̀ san olóore. Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Asalatu wa salamu alayka ya nabiyallah, asalatu wa salamu alayka ya akrama khalqillah, alfu alfi salati wa salami abadan da'ima alayka wa ala sahabika ajma'in. Subhana man lam ya'lam qadrahu ghayruhu wa la yablughu alwasifuna sifatahu. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al-mursalin, walhamdulillahi.